It has never been done at all. Say and they point fingers. A youth leader was some people's life. He has not lost his life. Ibi tá à ń lọ àti rìn báyìí. Said, it was time for they are not even up to royal father things they can negotiate on behalf of Chief Sunday Igboho. Wọ́n ní kí n sọ fún yín pé you are wasting your time. Completely wasting your time because Chief Sunday Igboho is not backing down. And some countries that we are trying to make sure we bring back. Ẹ pé ìjà Fúlàní nìkan là ń jà ní. The Fulani in the forest. We are talking about international the blood out of it is no retreat. The contract from the contraction. Countries are not people saying that Nigeria not break. Let me tell you, USSR in 1990 and countries, but rather, and those that want to come home, they say since the beginning of this class degree in this country. I laugh as become first class. You are also looking for opportunity to check to do any. Why do we back down when our life is no longer own indigenous home? When our life has been mortgaged by some of our corrupt politicians, we are tolerated anymore. And that is why we are Sunday Igboho, a criminal. The criminal are the ones that kidnap Emir. Ẹ tí gbọ́ news. Go and check the news. The Yoruba nation. Okay, let's see. I'm switching over to a different network. Hopefully that will stable the situation on YouTube. Yes, so many enemies. Their prayer every day is that one day, Chief will wake up and they will just stop Yoruba nation so that you can be pleased with the way the Yorubas are living at home and outside. Tílùú tiẹ̀ bá da, ìwà jókòó síta. Tílùú tiẹ̀ bá sanwọ̀n, ìwà jókòó síta, wàá máa spill rubbish jáde lẹ́nu. Tílùú tìyín bá da, ṣé ta ló yẹ kẹ́yìn wà kẹ́ ti máa ṣòwò, kẹ́ ti máa ṣe business, kẹ́ ti máa lọ síbi iṣẹ́, kẹ́ ti máa lọ faṣẹ́? Tílùú tìyín bá da. We are helping the economy of those countries that we are living. And like I said, you probably must have seen the news. Bandit adopt emir and 12 other family members in Kaduna. The emir of Kajuru, which is about 30 minutes drive from Kaduna, and you can see that short man devil El Rufai. I watched an interview when I was watching Maiyegun General this morning, and you could see it was quick when it comes to the question on Nnamdi Kanu, but he was keeping mute when the children are being kidnapped. I think the network might be stable now on YouTube. I haven't changed the network. And I guess the Facebook is still stable. Also, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa tí wọ́n fi ohùn sílẹ̀. That is what I'm is better now. Yes, I've changed the network. I guess as much shit old country, a country that you don't have a better life. But your better life, yes, please, gbogbo ẹ̀yin tí ẹ bá ti sign petition, ẹ bá lọ sign petition yẹn and then make sure that is also how many Americans or UK citizens are in Nigeria seeking job? They're probably expatriate. And if you don't know the meaning of expatriate, they are being paid in dollars and pounds. Network is getting better. Yes, it will get better because I've changed it over. So let me show you, let me read this quickly from our monarch, our respected monarch. Tó dúró fún bàbá wa Chief Sunday Igboho and saying that a lè jókòó, but they are quick to say Chief Sunday Igboho is wanted. Chief Sunday Igboho is not a criminal. Let's quickly read these. DSS raid Southwest monarch Demand release and the compensation for Igboho's aid. Ẹ bá wa bí DSS, kí ló ń fi òkú méjì tó wà lọ́wọ́ wọn ṣe? Ẹ bá wa bí wọ́n. Let's ask the DSS, where is the bodies of the two innocent Yoruba man that was killed, butchered to death at gunpoint, close range lọ́ fi shoot kan nù wọn? Ẹ̀ṣẹ̀ wo ló ṣe? They were not criminals, but we have the criminals that is operating and had the audacity to kidnap an emir in the north, but the DSS have not done anything on that. Wọ́n rí nǹkan kan ṣe sí yẹn, but they came to assassinate Chief Sunday Igboho, but Ọlọ́run ò fún wọn ṣe, Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe. Once again, if you've just joined us, Chief Sunday Igboho, wọ́n ní kí n fi tó gbogbo alẹ́ tí pé lóòótọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kò sẹ́ni tí kò ní dùn. Ilé tó bàjẹ́ ni, ọkọ̀ tó bàjẹ́ ni, ẹ̀mí tó pa sínú ilé ni. Àmọ́ ànítorí yẹn ká wá sọ pé àwa padà sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá movement tí à ń ṣe, lórí ọ̀rọ̀ Yorùbá nation, Odùduwà Republic. Wọ́n ní kí n fi tó yín létí sẹ́ pé Yorùbá nation, no going back làwọn dúró lé lórí, no going back làwọn dúró lé lórí. Please, those of you that have the link to the petition, help us to post it on YouTube. I can't do that from this end because, as you can understand, especially with the network. So, ẹni tó bá lọ sórí YouTube Koiki Media, ẹ bá wa lọ post the link yẹn síbẹ̀. Wọ́n ní kẹ́ lọ máa sign it. I was in the conference with the Ninas yesterday. You can go on their, I think they have a YouTube, and watch it again. It was quite interesting. There's a lot pressure as well. So, and then people kept saying again and again. I laugh, when I appreciate those of you that always call my attention, especially when people are talking about Koiki Media. I do appreciate it, but to be honest, kò túnú kan lára mi. I care less about all those nonsense talk. To me, it's nonsense talk. Ẹni tó bá ní àyà bíi tèmi náà, kó máa bọ̀ nílé. Wọ́n ní láti jókòó síbì kan kó máa pariwo bí wọ́n máa gbó bí ajá. Wọ́n ń gbó bí ajá ni. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ pé wọ́n ń gbó bí ajá. Ẹni tó bá mọ̀ pé ọmọ ọkọ lòun, lọ́bìnrin lọ́kùnrin, ẹ ní láti sọ̀rọ̀ Kóìkì. Ẹ máa bọ̀ nílé, tèmi lélẹ̀ mi wà báyìí. Ẹ máa bọ̀ nílé. Ẹ lè jókòó sí ibì kan kẹ́ máa pariwo, kẹ́ máa gbó bí ajá. Ẹ máa bọ̀ nílé, tèmi Yorùbá lẹ́yìn náà. Ẹ máa bọ̀ nílé náà. Bí a Fúlàní ò ní gbé ẹ lọ, bí àwọn ní kidnap ẹ. Stupid people. Wọ́n náà wà la create problem. Ẹ àbámá lọ fún rally. Ṣé nígbà tí bàbá wa Professor Banji Akintoye ó release a statement pé we will go, ẹ rò pé à ń dá ṣe iṣẹ́ yìí ni? Stupid people. Ẹ gbé fídíò yẹn lọ bá wọn pé tí mo sọ ni pé they are stupid. À ń sọ pé wọ́n pọ̀ ọmọ Yorùbá nílé, wọ́n ń ṣe wá bí ọṣẹ́, wọ́n ń deal pẹ̀lú wa, wọ́n ń deal pẹ̀lú wa lókè òkun. Òyìnbó ń ṣe tiẹ̀ bí ọṣẹ́. Àìmọye àwọn tó wà nílùú òyìnbó nísìn, títí dé Kútọ́nù, títí dé Egypt, Ghana, Cote d'Ivoire, South Africa, wọ́n fẹ́ gba ìwé ìlú yẹn láti nífọ̀kànbalẹ̀. À nífọ̀kànbalẹ̀ lórí ilẹ̀ bàbá wa. Ìyẹn ẹ̀sọ́ yẹn, ẹ̀rí yẹn sọ, ẹ̀ wá ń point finger sí bàbá. Let me say this: bíyàn kankan bá sá fún Chief Sunday Igboho, I will stay with him. Àjọ wà nù eléyìí ni, àjọ máa parí ẹ̀. Ẹni mo sọ bẹ́ẹ̀, Kóìkì ló sọ bẹ́ẹ̀. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Ìjẹ̀bú ò ní sá, àjọ máa parí eléyìí ni. Tó bá fẹ́ gbà ní kó gbà. Ẹ sọ fún federal government bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀. Ìyí tó bá fẹ́ gbà ló máa gbà. Eléyìí tá a gbé dání, àjọ máa parí. Ìtafẹ́ fàǹfà yìí, ẹrù pa ń ṣeré ni. Mo sọ fún yín, ẹbí ní Nàìjíríà lèmi wà, orílẹ̀ Yorùbá lèmi wà. Ìwọ náà tó bá jẹ́ pọ̀ mọ́ ọkọ ni ẹ́ gidi ni, ìwọ náà máa bọ̀ nílé ká fi ọwọ́ kún bàbá wa Chief Sunday Igboho. Má máa gbó bí ajá tó kò sí ìlú kankan, máa gbó bí ajá. Wàá sọ̀kalẹ̀ ni, wàá sọ̀kalẹ̀. Tó bá wá sọ̀kalẹ̀ yẹn, o lè wá máa criticize wa, but you can sit down somewhere and be máa gbó bí ajá. Ẹni mo sọ bẹ́ẹ̀ pé wọ́n ń gbó bí ajá ni. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ẹni mo sọ bẹ́ẹ̀ pé Chief Sunday Igboho ní pé Yorùbá nation, no going back. Àtijọ́ wọ ṣòkòtò kan náà, we are not backing down.
Jókòó sílùú kan kó máa criticize, ìwọ náà sọ̀kalẹ̀ wá wá máa criticize, a máa criticize. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Let's quickly read the write-up, and thank you very much to my back-end team and all Koiki Media team that are working tirelessly day and night. Àwọn ọmọ ọlọ́mọ ó jáde lóru níjọ́ tó lọ attack Chief Sunday Igboho. Gbogbo ilẹ̀ wo fídíò yẹn náà after ti Lady K tó push message yẹn jáde. Ọpẹ́lọpẹ́ tí Lady K tó push message yẹn jáde ni, we would not have known anything because they came and locked the communication line on that day. Àwọn olórí burúkú, ẹ̀rí bandit lọ trace, ẹ̀rí Boko Haram lọ lé mú. Wọ́n fi fóònù pe àwọn èèyàn, wọ́n gba ransom. Gọ́ọ̀mẹ̀ntì ò lé yẹn mú. Wọ́n gba ransom lórí ọmọ Yorùbá, wọ́n gba ransom lórí ọmọ Igbo, wọ́n gba ransom lórí ọmọ Haúsá, wọ́n rí yẹn mú. The Greenfield University student parent paid ₦180 million cash for bandit. Bandit. Ọmọ Ìjẹ̀bú Òde lèmi, mo dúró tán pẹ̀lú Chief Sunday Igboho ni. Gbogbo tó bá gbà lájọ máa àjọ máa wà ní ṣòkòtò kan náà ni. Yes, tó bá tẹ́ lọ́rùn, lọ já sórí omi London Bridge. Tó bá dẹ̀ jẹ́ pé ìlú kan ló wà ní, tó bá ní beach dáadáa, àbí kó lọ kọlu tipper. We are talking about our lives of our people have been mortgaged. Ìyẹn ọ̀dùn yín, ìyẹn ọ̀ka yín lára. Wọ́n bá ẹ wo woman tó wá ní some few years back, kọ́lọ̀ ń jẹ́ kí tún lè ríru fídíò yẹn again. Ó ní wọ́n bá ọmọ òun sùn, wọ́n ń bọ́kọ ẹ̀ sùn even before it got àṣọṣe máa worst ní, ó ṣe máa worst jù báyìí lọ, àṣọṣe máa worst jù báyìí lọ. Lálọ́ alánà, ẹ lọ sórí page wa, mo pick fídíò yẹn lórí Oríyọmí Hamzat. Mo play ẹ̀ láàárọ̀ yìí. It was 7 minutes. Wọ́n pa olórí ọ̀dọ́ kan ní Ọ̀yọ́ State lánàá, olórí ọ̀dọ́, youth leader, pé ó jáde gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́, ó ṣe akíkanjú ọkùnrin, kọ́lọ̀ ń tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀. Òun gangan kọ́ ni Fúlàní gbé bọ̀. Ó gbà tó dé àbá wọn tó sọ pé Fúlàní ti gbéyàn, ó jáde gẹ́gẹ́ bí ọmọkùnrin. Ìtò yẹ ká máa ṣe nìyẹn. Idiot all over the place. Ọmọ tí kò máa criticize lọ. Yorùbá ni orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé. Èmi mo sọ bẹ́ẹ̀. Kówó Yorùbá Nation fún ná, wọ́n kówó Yorùbá Nation fún ná, ó kọ́lé, ó ń ṣe kinní kan. Idiot all over the place. Orí yín ti sánlẹ̀, orí yín ti ẹ máa bọ̀ nísàlẹ̀, ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá náà, kájọ kẹ máa criticize, káwọn adé máa ṣe Yorùbá movement lọ. Má jókòó síbi kankan máa pariwo òṣì. Ẹ rò pé bàbá, ẹ rò pé Chief Sunday Igboho, ẹ rò pé kò mọ tó ń ṣe ni. Fúlàní wọ́n ń ṣe jàǹbá fún gbogbo èèyàn. Ẹ jẹ́ ǹtẹ̀ kọ́kọ́ play ntí Ortom sọ. Àwọn governor tó dúró tán nìyẹn, tó ń ṣe àwọn governor jẹkúrú jẹrá, àwọn yẹn náà, àwọn Yorùbá governor, Yorùbá governor wo Fúlàní afojú yín wọn èèmọ̀. Ṣé tiwa lẹ́tẹ̀ ṣe ń rí? Ṣèbí wọ́n ti ń dá yín náà padà. Ẹni ẹ fẹ́ presidency ní 2023, ẹ má gbà á. Àwa kúkú náà kò ní selection. Ẹ ṣe wo, ẹ ṣì máa bára yín jà, bá ìjà ẹ̀yin àti north, ẹ̀yin governors yẹn. Ṣé à ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́? À ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́? À ń sọ fún yín, ẹ fẹ́ gbà. Ṣèbẹ́ ti fi communicate jáde ní Monday. Àwọn Haúsá náà ti dá yín lóhùn padà. Haúsá ò tẹ̀ wá dá yín lóhùn, Fúlàní ń dá yín. How come it is now in the hands àwọn governor jatijati? Yes, you're right. Okay, somebody say, I don't even know that Koiki is watching all our comment. Oh yes, I read all the comments. I can't read the one on Facebook because I don't know what is wrong with this phone. But this phone, tí mò ń lò, I'm trying to read something out of it. Oh yes, I'm coming down. But we just have to tell them. I've been more relaxed in the last. Ẹ rí pé mo jáde. And I speak to Chief. He's doing very well. Healthy, very fine. Ah! Cha, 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 cha. Ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ gbọ́ Ortom yìí. No going back. Ẹ fi ẹ rò pé lè dẹ́rù bà wá. Kọ́lọ̀ ẹ wo kọ́lọ̀ fọ́run kẹ́ ọmọ Yorùbá tí ó ṣaláìsí. Ẹ sọ ẹ kí lorúkọ ẹni tó kú yẹn lọ́sàn-án yìí àbí láàárọ̀ yìí dẹ̀ ni? What's his name again? Remind me, those on YouTube, because I can't see the comment on Facebook. That singer that died, kọ́lọ̀ fọ́run kẹ́, 44 years old. In tó ṣe la máa fi sọ̀rọ̀ ẹ̀ nísìn. Ìgbésẹ̀ tó gbé in that 44 years, òun la máa fi rántí ẹ̀ nísìn. Kọ́lọ̀ ń tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
What's his name again? Let me quickly check on that. Sound of Sultan. Yes, thank you very much. Agoro. 44 years old. 44. We will have loved him to have spent another 44 years, 50 years on this earth. But Ọlọ́run nínú àsìkò tí tó tó máa mú ẹ lọ, èyí tó ti ṣe yẹn, ìwọ náà ti create impact. Ó ti create impact as a Yoruba man. And his name will be remembered for a very long time on his own impact that he has done to the world of music. Ìtòhun mọ̀ ṣe nìyẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tí ẹ jẹ́ àkọ́kọ́ ka tàwọn tí monarch, ká fi respect àwọn ọba wa. Then we'll come back to Governor Ortom. Thank you very much. Ó ti tiẹ̀ ní. So èmi náà sórí, èmi náà ń kọ́ tèmi sílẹ̀ báyìí ni. Kọ́lọ́n kó dẹ̀mí sí, kó fún alẹ́ mi gbogbo ká gba Yorùbá nation. Èmi náà ti kọ́ tèmi sílẹ̀ ni. Ìwọ náà lọ kọ́ tiẹ̀ sílẹ̀. Èmi ń kọ́ tèmi sílẹ̀ báyìí. Èmi náà ń kọ́ tèmi sílẹ̀ ni. Yorùbá nation, no going back. Àwa ti kọjá ní táwọn máa dẹ́rùbà, táwọn máa hó hu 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 mọ́. Kọ́lọ́n fọ́run kẹ́ Sultan, Sound of Sultan. Àti kọjá ní tí wọ́n lè dẹ́rùbà. Ọlọ́run, bí àṣà bàbá wa Sunday á ní, Ọlọ́run ló lẹ̀mí wa, Ọlọ́run ló lẹ̀mí wa, Ọlọ́run dẹ̀ ló lẹ̀mí ẹ̀. Wọ́n gbiná lọ ba nínú ilé ni. Ebi gbogbo alárí lárí gbogbo ẹ̀, machine gun, wọ́n kó gbogbo ẹ̀ lọ, wọ́n kó gbogbo mọ́tò lọ, èyí tó máa shut down gbogbo network. Wọ́n ò rí yẹn fi lọ wá Fúlàní o, wọ́n ò rí yẹn fi lọ wá bandit o. Àwọn oníràkàtíà wọ́n ti wá ṣe bàbá rẹ̀, ọ̀ jẹ́ kí gómìnà mọ̀, ìyẹn kù sí wọn lọ́wọ́. Let's go straight into it. The traditional rulers in the southwest, Kogi, Kwara State, have called for the immediate release of the aides of Yoruba activist Mr. Sunday Adeyemo, aka Sunday Igboho, who were arrested by the operatives of the Department of State Service during a raid on his Ibadan residence. On YouTube. Thank you. The monarch, under the aegis of the Forum of Yoruba Obas, àwọn ọba alálùbáríkà nìyẹn, àwọn ọba dáadáa, àwọn ọba tó ti sọ̀rọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló dé? Sí àwọn ọba jagbajantis àwítọ́nù kọ lẹ́tà kọ lẹ́tà sí ìjọba. Under the aegis of the Forum of Yoruba Obas, also demanded compensation of those killed. Yes, he's a bulldog. Àtẹ̀jẹ́ ajá tó dáa. Ẹ̀wọ̀n oríṣiríṣi ajá wà. Ajá kan wà nílùú òyìnbó. Àìtí ìgbà pé kí èèyàn kan máa pè wá ẹjọ́. I'm not taking calls yet. The DSS had on July 1st raided Igboho's residence in Ibadan, Oyo State, arrested 13 of his aides and killed two and took the bodies away. Took the bodies away. Always remember that. Àìtí ìkú yẹn lọ́wọ́ wọn. While parading the 12 of the activists, followers, security agency had said it acted on an intelligence report, adding that seven AK-47 rifles, three pump actions, which has got nothing to do with Chief Sunday Igboho. Àwọn ọlọ́mọ tó ti rí gbogbo àwọn ọ̀bọ̀n yẹn, paraded armory that they have in their hands. When we have bandits, Boko Haram going with RPG and taking down the Nigerian aircraft. Àbí gbogbo yín ò gbọ́ yẹn? The government ò rí yẹn? No, èmi béèrè ni. Among other items were recovered. The incident happened at 1:30 a.m. No search warrant, no nothing. They came like armed robbers, but they were not armed robbers. They knew who was their target. But the creator, the Elédùmarè, the Olódodo, ẹ jẹ́ ká yin Ọlọ́run lọ́ba, ẹ jẹ́ ká yìn. Ah! Ẹ jẹ́ ká yìn sẹ́, ẹ jẹ́ ká yìn. Ẹ jẹ́ ń wọ́rin my sister Aramide. Let me see if I can find that music. Let's see if we can find it. Ká dúpẹ́ fọ́lọ́run. Zoo country. They knew their target. But Ọlọ́run ní ẹ̀mí yẹn, ẹ̀mí yẹn, àsìkò tí tó. Ọlọ́run ní ẹ̀mí yẹn, àsìkò ẹ̀ kò tí tó. Ọlọ́run ní ẹ̀mí yẹn kò tí tó. Gbígbàdúrà yín ni Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe, ọmọdé, àgbàlagbà, arúgbó.
Ọ̀dọ́, àwọn aláboyún, gbogbo wọn ń ṣàdúrà ẹ̀mí ò ní lọ sí Chief Sunday Igboho, ẹ̀mí gbogbo wa náà ní lọ sí. Àwa náà ń bẹ̀rù. Kí la tún bẹ̀rù fún? A gbọ́dọ̀ tún máa bẹ̀rù ọmọ ẹ̀dá ènìyàn. Lóòótọ́, àwọn náà lè ní agbára èṣù lọ́wọ́, but Ọlọ́run ní jẹ́ kágbára tiwọn kó ká tiwa. Bẹ́ẹ̀ ni, àwọn ní wọn ní agbára ìkàtọ́ ní àwọn ní dispute yẹn, but Ọlọ́run ní jẹ́ kí agbára tiwọn kó ká tiwa. Gbogbo èyí tẹ̀yin ṣe fún wa lọ́sàn-án lóru, á máa jẹ́ ni, á máa jẹ́ ni. Ìgbòho ṣà ẹkùn, ẹja gbọ́nrìn, ẹja gbọ́, ẹja gbọ́, ká fi dúpẹ́ fọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ̀ fọkàn kan ṣe, ẹ fẹ́ kọ́ máa critic ẹ̀, fine, but àwa tá à ń fọkàn kan ṣe, no going back, no going back. A dúró tán pẹ̀lú Chief Sunday Igboho. I stand with Chief Sunday Igboho 24/7, and I spoke to him before coming live, and he sent his greetings to every sons and daughters of Yoruba across the world, àtẹ̀yin tẹ́ wà nílé. And those of you asking, what next, what next? Nothing has changed. The petition is still ongoing. Let us continue to engage the people. Let us continue to talk to our people. Let us give them the reason why we must exit this contraction we call Nigeria. Ìjà wa kọ́ kò ní kankan ṣe pẹ̀lú federal government. A fẹ́ dá dúró ni. We are the indigenous owner of the land, and nothing is going to change that. We are the indigenous owner of the land, and that is part of what NINAS is fighting for as well. So if anybody is telling us, sending message, hey, Koiki, so what next? Nothing has changed. Oh yes, it's part of the ìtọ́nà fẹ́ kárí ni. Bẹ́ẹ̀ ni, ẹ Koiki ló jẹ́ kó ṣe kinní kan. I just laugh. I just laugh. That's all I can say. Ẹ̀rí tí mo relax láti ìjẹta. I can't even remember the last time I was on air. Relaxing a lot, taking a lot of water, eating, and then continue to, okay, the network is not really allowing me to play my sister. So we'll just continue with the broadcast. Shit o country. All right, let me even try this one. Maybe this one will go. Okay, tí ń bọ̀. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ sí i. Ká dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ọba tó láyé tó lọ́run, tó jẹ́ ká máa sọ nǹkan míì nígbà tó lọ fẹ́ pa bàbá wa nílé. Ooo ooo Arámidé Olódodo, ẹ lè lọ check ẹ lórí Facebook, lórí YouTube. Ọlọ́run ọba olódodo tó ń fèèyàn tiẹ̀ sílẹ̀, ó lóun ò ní fẹ́ sílẹ̀. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó lóun ò ní fẹ́ sílẹ̀. Wọ́n ka mọ́lé, wọ́n fẹ́ pa sínú ilé. Ọlọ́run ní no, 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 àsìkò tí tó. Wọ́n pọ̀ bí ẹrú, more than 300 lórí èèyàn kan. Kí ló dé? Kí ló dé? 300, 300. Ó ga, ó lágbára bọ̀tọ̀. Ọlọ́run ọba, àwọn mùsùlùmí á ní ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Ó lásìkò tí tó, wọ́n fi pamọ́nu lé ní, wọ́n fi pa sínú ilé pátápátá. But àdúrà, yeah, I'm trying to see if I can play it from another device. You know this contraction. Àti ní gbogbo ẹ̀yin tó jẹ́ engineer, ẹ bẹ̀rẹ̀ sí ń wá gbogbo ọ̀rọ̀ bá ṣe lè máa bẹ̀rẹ̀ sí lò nǹkan míì díẹ̀díẹ̀. All these projects that you couldn't do in Europe, in America, you better start implementing it, even if it's just for three people. And to understand this thing, it's a messed up country. Nothing works. Ẹni lówó máa jìyà, ẹni tó lówó, mi tẹ̀ mọ́ bí yẹn ṣe fi survive. Yeah? It's not working. Ẹni tó lówó, èmi ò mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe fi survive o, because ẹni tó lówó ń jìyà, ẹni tó lówó ó ń jìyà. So ẹ̀yin tẹ́ ẹ̀ ní injustice pattern on our father, Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà is not a wanted man. The wanted man is the Fulani that is creating the havoc. Hopefully the music will play and then I'll just continue with the update. The incident took place at the early hours before the rally.
Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ rally yẹn ṣá ọ̀ kí rally Èkó yẹn wáyé, àwa lọ ká bàbá wa mọ́lé. Ẹ̀yin politician, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ nípa ẹ̀, ọkùnrin nìyẹn ni, obìnrin nìyẹn ni, ọmọdé nìyẹn ni, tí wọ́n fi tọ́ sí ẹ létí ọrùn ẹ wá ní Oòduà, òun ló máa ṣe yín mọ́ṣẹ́. Gbogbo yín pátápátá, every single one of you. It's 2 minutes past. Don't ask me how he escaped. Let's just thank our Almighty Father for making his life to be available for us. Ìgbòho ṣá, àwọn tó mọ̀ ọ́ mọ̀, àdúpẹ́ fọlọ́run. So let's play. We're not getting Olododo, so we leave that for now. But let me play you, at least I can play this one. This one is from my phone, and this is the governor of Benue, Ortom. Let's hear what he has to say.
So if we adopted presidential system of government from America, why can't we from America? Of course, we have done that in Benue State here, and you have seen that it has succeeded. So this question of arresting those who oppose to Fulani men, I also heard about the press statement issued by the presidency when the governor of Ondo issued a 7-day ultimatum that the Fulani should leave the forest. The presidency came out swiftly and said that it is wrong for him to say that. But when people are killed in Benue, killed in Ondo, killed in Ekiti, killed in Taraba, killed in Jigawa, killed in Zamfara, killed in all these places by these herdsmen, and they come out. There is one Fulani social cultural organization.
Ẹ máa gbọ́ o, Fulan.
Who came out and claimed responsibility and said that they are going to do more. They will mobilize Fulanis from all over the place to come and take over Nigeria. That it is their ancestral land.
Ṣé ń gbọ́?
Presidency did not say anything. But they quickly ordered the arrest of an activist who stood up to speak and to work against his people.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
What else will you do? When you see your people being killed, you see your people's farm being razed down, being eaten up by herdsmen, what else will you do as a patriotic person of that community? What else will you do?
Yes, absolute injustice. Nothing can stop Yoruba nation, you're right.
The World Terrorist Index Described Fulani as the fourth terrorist group
Ṣé ń gbọ́? The fourth in the world. In the world. But yet the government has not proscribed them.
They have not cared, the federal government has not cared to
Ṣé ń gbọ́?
Declare herdsmen as terrorist Organization.
As terrorists.
And they have gone further to form Miyetti Allah, Kautal Hore, Miyetti Allah.
Gbé yẹn, àwọn like ìwọ náà gbé bí wọ́n ṣe lè gbé gbé mi sọ yẹn. It doesn't matter. Èmi nìkan, Yorùbá nation is bigger than me. My own role. If my role is not happy with you, you play yours as well, and your role will also along with the tèmi náà ń ṣe. But pé you think you will stop the way tèmi ṣe ń ṣe yẹn, irọ́ lẹ pa, irọ́ lẹ pa. If you are not happy with the way I'm doing mine, do yours as well. Yorùbá nation in tó tóbi ní, ó tóbi ju gbogbo wa lọ. It's bigger than myself. So why is it that it is my own that you want to rope into as if èmi ni mo dá problem 1914 sílẹ̀? Ṣé ó ti bí mi nígbà yẹn ni? Òyìnbó tó dá 1914 sílẹ̀, wọ́n wò wá bí ìran. They are talking about the unity of Nigeria. They are moving around, still talking about the unity that they created that is not going to work. Ebi mo fi ràn yín ní the last time. Ẹ jẹ́ àgbọ̀n kan táwọn eléyìí tán kígbe. Let's hear these people.
Kidnap of these children, and you shoot gun at us. Are we terrorists?
Are we terrorists?
Can't we air our views?
Can't we
Can't we air our views? You shoot gun at us? For what? Are we terrorists? The terrorists are in the bush. You should go and shoot gun at them.
You see, when I see this kind of video, I laugh. The guy is, Mr. Koiki, what about the Aminat? I heard she's blocking. I'll come back with the lady deputy, whatever. Let me say this. Yes, she's deputy, whatever, with the UN.
I've read a lot of people. Let me just clear my own views on that so that we just go on record. We shouldn't worry about her. I'm telling you. We should not worry about her. Ṣé rí Yorùbá movement agbédání kò tí ì débi kókó ẹ̀ ní. Tó bá débi kókó ẹ̀. What we are still playing now is the nitty gritty. Gbogbo náà ṣe so far is diplomacy. And everybody knows that. Oh, even people say, "Oh, Koiki, but you keep shouting on your program." I read all your comments. "Oh, you keep shouting war, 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 war. Ìyẹn la fẹ́." Yes, because èmi mọ̀ pé a máa jọgun ni. If you don't assume that, do your own and say, "We are not going to fight war." Èmi mọ̀ pé a máa ja ogun kúrò ni. Ogun yẹn lè máa pọ̀. Ogun dẹ̀ ti wọ̀ ready. Tó bá ní kò sógun, do you know what it means to kidnap people, sleep with them while the husband is watching? Sleep with the daughter, kidnap people and take ransom, kidnap children, and you are telling me we are not at war. What more can you say that we are not? Kí ló mean pé we are no? Kí ló mean pé we are not at war? So now that we are not at war, so tá bá bẹ̀rẹ̀ sí ń gbé ìjà wá, ṣé ká fold hands wa ká má jà? Ẹni ẹ̀ bọ̀tà ní kan tá lè fi jà náà. That time is what people want me to say. I know some people are sitting down with fake account. Ọ̀pọ̀ rẹpẹtẹ, I'm not talking about the real account. They are sitting down. So many bloggers, journalists, I can see them from behind the scene. Ah, àwọn fẹ́ gbọ́ ọgbà tí bọ̀bọ̀ yìí máa sọ plans wọn, kí ló máa ṣe. No, our plan is what we are doing now. We continue to talk to the people, bring the problem to your face. Èyí lè má lè sọ báwa ṣe máa sọ. The man crying and shouting, the child or the children were also kidnapped on Monday. For August 17, I don't know what is going to happen. I'm not Ninas. So we all have to wait and see what's going to happen. But what I am saying is, from my own view, mo máa ń sọ all the time. And I've been saying this, people think maybe because, you know, I'm the, you see, there's sometimes the people don't understand. They say, "Ah, because he's the spokesman for Chief Sunday Igboho, bí ah, kò jẹ́ kó máa sọ." Shut up your mouth. Àní wọ́n ń pa wá, wọ́n ń ṣe wá báṣabàṣa, oníkémi máa sọ bákan. Àwọn kan ní he doesn't have PR skills, ọ̀dẹ̀. Wọ́n ń dún bú wa, wọ́n ń gbéyàn sórí, wọ́n ń gé lórí, wọ́n ń gé orí ẹ̀, wọ́n ń gbé dànù. Stupid people all over the place. Let's go back and play that video. So I won't worry too much on the Aminat. I know people have talked so much about her. It's good to highlight it. Look, Aminat kọ́ nìkan ni problem wa on this Yoruba movement. Do you know how many countries are eating out of Nigeria? Ǹjẹ́ tẹ̀ mọ̀ iye ìlú tó ń jẹ lára Nigeria ṣá? Yeah, they are very, let us shut up their mouth. Koiki ni ogun ọmú sọ. Ilé àsọ Koiki, Koiki, Koiki. Ah ah, kí ló dé? I just laugh. Má mú mi lé lórí ni. Confirm. Ọmọ Ìjẹ̀bú Òde. Eléyìí tí mo gbé dání. Mo dúró shoulder to shoulder pẹ̀lú chief ni. Ibi tó bá ń lọ lájọ́ ń lọ. Ibi bẹ́ẹ̀ ni mo sọ, ibi tó bá ń lọ ni máa tẹ̀lé. Ibi tó bá ń lọ, èmi ò mọ̀ tẹlòmíì, ibi tó bá ń lọ, mo fi gbogbo ara sọ, mo fi gbogbo tẹ̀mí sọ, ibi tó bá ń lọ ni mo tẹ̀lé. Mo dúró títán. Èmi ò sọmọ àlè, mo dúró ti chief tán pátápátá. Èmi ò mọ̀ tẹlòmíì. I've lived 2 years, 2 decades in UK. Bá kú ká spend the remaining, ká máa fà níbi bá máa jọ máa bára wa fà pẹ̀lú wọn. And if we have to go and come back, we go and come back. Wọn ní o sá lọ nígbà sá lọ síbo. Family tó tóbi ní lọ kí àwọn family ni. Wọn ní he has run away, he's not run away, he has run away, he's come back to UK. Ọ̀dẹ̀. Mo lọ deliver message fún chief ní ẹni tí mo lọ ní number 10 Downing Street yẹn, chief ló ní kí lọ síbẹ̀ kó lọ sọ fún prime minister pé ìjọ ǹjẹ́ tí ẹ etí ẹ di, ǹjẹ́ òun gbọ́ pé genocide wà ní Nàìjíríà? Chief ló rán mi iṣẹ́. Ìwọ ló gbé nílùú òyìnbó, ìyẹn tó gbé nílùú òyìnbó, kí ló fi máa jọyàn lójú? Kí ló fẹ́ máa jọ wá lójú? We are all working hard. Èmi náà ti ṣiṣẹ́ ń bẹ̀ dáadáa, so it's nothing new. Koiki, don't worry, you are correct. I've lived there, but our people that are living there cannot come back home. So àwọn kan máa dúró láti jàjà yẹn ni.
Tó bá jẹ́ pé ó rú ọ náà lójú ni, wọ́n náà máa bọ̀ nísàlẹ̀ kó wá criticize òkúrẹ́ ẹ̀ kó fi bá wa join movement yẹn ni. We understand not everybody can make it down, but àwa táwa sàlẹ̀, ẹ má distract wa. Confam, confam ni mo dúró ti chief tán pátápátá. Ẹ òun ló ṣe kíní, òun ló ṣe kíní kan tó bá tẹ gbàgbà tó bá tẹ pé kò tí ì dé ọ̀dọ̀ South West. Tired of staying here. Oh yes, oh yes, abroad is good. Oh, if oh it's good. Freedom. Ẹ wọ́n tó ń pè freedom ni tó bá ń ṣe rally àbí tó ń protest, tó máa bọ́ ọlọ́pàá fa gbùdùgbùdù. Ọlọ́pàá àṣẹ rally lásán lẹ́kọ̀ọ́, ọ̀pọ̀ ọmọ yẹn. Àwọn kan ní kò ń ṣe 14, ẹ̀ wọ́n ní 24. And then so ṣé ó yẹ kó pọ̀ ọmọ 24 náà ni? Ṣé ó yẹ kó yìnbọn pọ̀ ọmọ 24? Kà má tẹ̀sí ọpọ́n bóyá ọmọ 14. It doesn't matter the age. Ṣé ó yẹ kó yìnbọn pọ̀ ọmọ yẹn? Ṣé ó yẹ kó yìnbọn pa? So àwọn tó wá ní that same freedom, wọ́n wá máa sọ fúnra pé ẹ báyẹn ṣe ń ṣe yẹn kò dáa ẹ, so ká má ṣe bẹ́ẹ̀. So káwọn tó wà nílé kọ́ lè máa wò pé ẹ ìbá ṣe ń ṣe yẹn, olúkálùkù máa ṣe tiẹ̀ ní nǹkan tó tóbi ní Yorùbá nation. And àwa sì ń follow and we still a sì ń follow ìlànà bàbá wa Professor Banji Akintoye, but èmi mọ̀ pé lẹ́yìn ìjà máa wáyé. I know that. Ó lè má wá straight away, ó lè wá nísìnyí, ó máa wáyé. Yes. So in Charles Wọlé, Professor Wọlé Ṣóyínká make all of them afraid. That is why Olúwo cook the lion. Ntẹ̀ bí mo ti yẹn bá sọ problem tiẹ̀ nìyẹn, but bàbá wa Sunday ni pé ìyẹn kankan gbẹnu òun sọ̀rọ̀, ẹnìkan tó lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀ tí tó bá ti sọ òun lòun sọ òun náà Láyọ̀mí Kóìkì ẹ tó bá tẹ́ lọ́rùn lọ forí gbàgbọ́ ìgbàgbọ́n àbí whatever. Problem tiẹ̀ nìyẹn, kò ń ṣe problem tèmi. Let's continue and play the.
Kidnap of these children, and you shoot gun at us. Are we terrorists? Can't we air our views? Nigeria no more free for us to air our views. You shoot gun at us. For what? Are we terrorists? The terrorists are in the bush. You should go and shoot gun at them. What nonsense is this? The government should do this. They should work on this. You come with his uniform and be shooting at us. Why would you go to the bush and shoot at people? Nobody said anything about it. And you shooting at us because we're actually saying that don't have the accurate number now. But they are taking. There's nobody saying anything about them. Nobody's accounting for them. Only ask, what is it? And the women are crying because they have children that were taken. And you shoot at us for what? We are not criminals. We are not terrorists. We are law abiding citizens. We are only asking that the government should say something. What is our offense? What is our offense?
Do you know what it means for a father to vent his anger that their children has been taken away? Látijọ́ Monday, ìwọ náà, no, ìwọ tó ń wò mí nísìn tó máa ń criticize. Oh yes, we like criticism, it's part of it. But I just want you to look at it pé tó bá jẹ́ pọ́ ọmọ ẹ nílùú òyìnbó lọ́kọ̀ kidnap for látijọ́ Monday títí di wákàtí, number one náà, ìlú tó bá wà yẹn wá ti máa wà náà. Ah, I know that. Kódà wá ti kó gbogbo gbogbo resources tán ní pátápátá. Ah, if it was in England lọ́mọ kan sọnù, ah, kàmá ìtẹ̀ tí wàá sọmọ 100. Do you know what it means for 150 children to be taken away? Have you thought about ibo náà máa sùn tó bá fẹ́ lo toilet tí wọ́n níwẹ̀? Have you, I mean, people just look at those things as numbers. Imagine wọ́n tó lọ́mọ mẹ́rin kan nínú ilé, wàá feed wọn lóúnjẹ, ìkan á pariwo mọ́ ẹ, ìkan á fẹ́ tọ̀, ìkan á fẹ́ toys, ìkan á máa bára wọn jà. Now think about 150 innocent children put somewhere in the forest. Àbí inú ilé lọ́kọ́ wọn sí ni? Because I don't understand. Ṣé wọ́n gbalé ni wọ́n wá kó wọn sínú ilé yẹn? Have you thought about that? Have you just sit down and thought about that? In this same country you call one Nigeria, and you are deceiving yourself, everybody. They sit down in America. President will not be sleeping. Joe, 50 American children kidnapped, even if they were tó bá yẹ pé Nàìjíríà kan lọ ti kidnap wọn ni, ah, hey, wá ti mọ tó máa ṣe sí wọn. Imagine 150 children kidnapped and everybody is just, this country, ah, everybody is just going their way, waking up, sleep with their wife, wake up, the wife will become belleful, a máa wá owó hospital. Mo rí message kan láàárọ̀ yìí, please, please now, please now. Èmi ni daddy ẹni ìbí tá à ń jà fún náà nìyẹn. I mean, the country is not working, it's begging for university fee. Èèyàn mélòó lẹ fẹ́ fún lówó? How many can you give money?
How many? Yes, àwọn tó fẹ́ Buhari must go, kọ́ máa fẹ́ Buhari must go. Àwọn ò fẹ́ Buhari must go. Yorùbá nation làwa fẹ́. That's why I keep saying, ẹ fi Sowore sílẹ̀. Buhari must go ló mọ̀, ẹ fi sílẹ̀. Bóun ṣe tiẹ̀ nìyẹn, bóun ṣe mọ̀ ṣe nìyẹn. Bọ̀kẹ́ wá ní ẹ Kóìkì, torí pé ìwọ ló máa sọ̀rọ̀ ogun ẹ, ìwọ ló kó bàbá wa ṣe Sunday Igboho sí wàhálà ẹ lórí ọ̀rọ̀ dẹ̀ ẹ rí pọ́rọ̀ dẹ̀ nìyẹn. So bàbá mi ò wá mú kò mú kò mú ṣé rò pé tí kò ní làákàyè ni? Làákàyè ju ti PhD holder lọ. Tẹ́tàtàtàtàtà Ìgbòho ṣà kọ́ ló bá ń dúró, kó bá ń dúró ti dáadáa. Ọlọ́run tó lẹ̀mí ẹ̀, ó ní Ọlọ́run ló lẹ̀mí òun. Gbogbo gbà ló máa ń sọ fún gbogbo wa, Ọlọ́run ló lẹ̀mí òun. Ọlọ́run rẹ̀ tí fẹ́ mẹ́mí ẹ lọ. Wọ́n gbìyànjú àwọn tó rán wá níjọ́ Thursday, ẹni bá mọ̀ ló lè wí ni. Àwọn wí kan àwọn kan ẹ àwọn náà, àwọn alágbára làwọn náà, àwọn náà lè lágbára. Ẹ gbẹgbẹgbẹgbẹgbẹ sàn agbára wo lẹni? Ẹni bá lágbára, ẹgbẹ́ jáde nísìn ká lò ó. Gbogbo ohun tí Yorùbá bá ní, ẹ bẹ̀rẹ̀ sí lò ó. Gbogbo ohun tí kò wà nù Bible, ẹ bẹ̀rẹ̀ sí sà á. Gbogbo ohun tó wà nù Quran, kẹ́ bẹ̀rẹ̀ sí sà á. Ká má fi dá wọn nìkan. Ìtawà náà mọ̀ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. Èmi ti gbójú síta láti last year. Mo bẹ̀rù anybody? Mo sọ, mo dúró tán ni. Mo sọ fún wọn ní last year nígbà yẹn náà, wọ́n rí pé mo ṣeré ni. Tó bá ti sú, ó máa padà, ó máa lọ jókòó, ó máa ṣe kinní kan. Let's take a couple of calls. Like I always say, it's a program that is interactive and it's not just about me alone. So the back end team, please change the number and unpin the you know the you know the link so that people can have our number. Ẹ tó bá ti pè, ẹ bá mute the background. If not, a máa disconnect yín lẹ́sẹ̀kẹsẹ̀. A lè máa gbọ́ ti background ká tún máa gbọ́ tinú ilé, kò possible. No caller.
Okay, all right. Hello, hello, Mr. Koiki, àwa la tún pè ọ́.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kàn fẹ́ put a little bit of observation. Mo fẹ́ jẹ́ kíjà wà láàrin Yorùbá sí Yorùbá o, because there's one constant thing with the Yorùbá race. It's always fighting, always fighting, always fighting. That's the one.
Àwọn ọ̀bá yẹn kọjá bá mi akọ̀ láti máa reference point ni. Ìyẹn rí Kóìkì tó bá yàn jàrí ni.
No, nǹkan tẹ̀mí observe, mo gbọ́ nǹkan tí Gani Adams.
Àná ẹ má ẹ̀ka, ẹ̀mí ọ̀tẹ̀fẹ̀, ẹ má ẹ̀ka mú ọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn rárá. Ẹ jẹ́ ká kọ́ra focus. Sẹ́rí ìtẹ́ bá ti mention ẹ̀ nísìn báyìí, ẹ̀gbọ́n tó máa pè nísìn, the same thing ló máa sọ, but lóòótọ́.
Báyẹn opportunist ni máa yẹn.
Àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé.
Opportunist ni, opportunist. He's an opportunist. Tó yẹ máa fún ẹ kí bàbá yẹn, kí bàbá lè now. Wá kí máa tó lọ, one year is not too much. And next year ó máa tó lọ, kí bàbá lè lò kí Ìgbòho.
Ìgbòho ṣá.
Ìgbòho kó lè lò.
Ẹkùn ọkọ Fúlàní. Bẹ́ẹ̀ ni sà. Ọ̀rà.
Gbogbo nǹkan tó wà lókè tí ó máa tó lọ.
Lágbára Ọlọ́run, kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà, bẹ́ẹ̀ ni.
Trust kò ṣe nǹkan tó fẹ́ ṣe. Àdúgbò pé àwọn Fúlàní tó àyíbàdàn lánàá.
Àwọn kílẹ̀ pé sà?
Nǹkan báyẹn ò dáa náà.
Ẹni ẹgbọ́n kílẹ̀.
Wọ́n ṣe nǹkan nìbàdàn, ó pa ṣe hello.
Ẹ̀sán kankan ní sẹ́nu ẹ olórí ọ̀dọ́ wọ́pàá nìbàdàn lánàá, yes.
Ní báyẹn náà, opportunist ni. Ẹ má fún láyé gbogbo ilé tó ń sọ yẹn, ẹ má fún láyé o.
Ọ̀dà.
Ó fẹ́ tẹ̀lé glory fún gbígbà pé steal glory èèyàn ni náà. Mo fẹ́ sọ much nígbà yẹn.
Ó yé mi, ó yé mi ẹ.
Unity fi lè wà ní kí unity fi lè wà láàrin Yorùbá, because one should go back into the history of Yorùbá race.
Ó dà.
Ìjà lẹ́nu, ìjà lọ́la, ìjà ìjà tó ṣe máa sọ káàkiri, tó máa ṣọ̀tẹ̀ èèyàn, tó máa ṣe gbẹ́ta gbogbo history Yorùbá nìyẹn o.
Ó dà.
Ó ṣe go back tíjà tífẹ̀ ò bá Ìjẹ̀ṣà jà, yóò máa bá ilé ìjà, kó máa bẹ́lẹ̀ ìjà.
Ó dà. Ó dà. Ok, ọ̀dà.
Má fún ẹ fún yóò kọ́kọ́ ẹ kí máa yẹn ṣe owó tí very strongly believe in him. Ó lè keep on láti máa ṣe nǹkan tó ń ṣe, kó má lè ṣe sáwọn yẹn.
Bẹ́ẹ̀ni, òun náà ló ṣe ní kí n jáde. Ó ní sọ fún gbogbo wa pé Yorùbá nation, no going back lòun dúró tì, no going back. Òun dúró pẹ̀lú ẹ̀ ní àlọ́bì kankan, bẹ́ẹ̀ ni.
Ẹ má lè sí wọn káwọn náà dẹ̀ má máa bẹ àwọn ọba tó bá wọn bẹ Buhari, Buhari.
Àpẹ ọba kankan, ẹ gbọ́, ẹ follow show látàárọ̀ nìyẹn o. Ẹ̀sìn ẹ̀yin tẹ bá tún lọ níṣẹ́ nǹkan mi lẹ́tọ́ máa ẹ follow ogun tí mo wá sọ nìyẹn o. Àpẹ ọba kankan, àbẹ ọba kankan sọ̀rọ̀ o.
Nǹkan tí mo no, nǹkan tí yóò sọ nìyẹn, nǹkan tí ọba
Ẹ ọba ní right láti kan tó bá fẹ́ kọ problem tiẹ̀ nìyẹn, yẹn ń ṣe problem tiwa, but kó má mú tiwa money because àbá sọ anything. Làwọn lọ́ọ̀yà wa ti ń ṣiṣẹ́ lọ, iṣẹ́ tó yẹ kó ṣe, wọ́n ń ṣe lọ. Ẹ̀hẹ́n.
Buhari máa fi wọ́n ṣe chancellor university.
Bẹ́ẹ̀ni. Ẹ wọ́n sì fáwọn kan jẹ chancellor ní gbogbo tó wà nílẹ̀ yìí. A ní kò sí Nàìjíríà mọ́, wọ́n fi wọ́n jẹ chancellor. Àwọn Yorùbá pèrè là ń ṣe ni. Ó dáa.
Opportunist ni wọ́n, nǹkan tẹ́mi fẹ́
Ó dáa, ẹ ṣé, ẹ ṣé gan ni. Àmì Ọlọ́run, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àti fáwọn ẹlòmíràn láàyè ká lè jẹ́ kó yá ní ṣúkúṣúkú. Ẹ bá wa dá sí ẹ, alàgbà tó wà lórí ìlà. Hello. All right, I think that is not coming through. 15:23, 11th of July, we still have 12 Yorubas in the hands of the DSS. Tomorrow we give more updates on them. More legal representative will be making another attempt to visit the DSS headquarters in Abuja. We've already filed, like we've said last week, a motion for the DSS to bring them to the court so that the court gives that opportunity for to have a contact with them. They have probably been given a lot of, since they've been kept 11 days. We don't know the kind of atrocity they've committed on them. But all that we will find out as soon as we have our legal representative to see them as well. So let's continue with the calls. +44 7594050979. Tẹ́ bá ti ń pè, ẹ bá máa ṣe ní kíákíá. Hello, caller.
Mr. Koiki, ẹ kú ètò.
Ètò nìyẹn.
Aṣọ ìgbóhùn tèmi. Ìmọ̀ràn tí mo kàn fẹ́ gba àwọn èèyàn ni pé wọ́n má torí gbogbo nǹkan tó wà nílẹ̀ wọ́n máa gbé ara wọn sí limelight. Torí àti rí àwọn kan tó ń yẹ. Ẹni wọ́n rò pé òun fẹ́ bọ́ba sọ̀rọ̀, ó lọ bọ́ba privately. Wọ́n máa sọ situation tó wà nílẹ̀. Wọ́n máa gbé ara wọn sí limelight. It is uncalled for. Cheap popularity náà. Kò dẹ̀ sẹ́ni tó really pẹ̀lú really nífẹ̀ẹ́ Yorùbá tó báyìí àwọn ti drop it. Gbogbo ọmọ akọ ọmọ akin Yorùbá a wà lẹ́yìn bàbá Sunday Igboho. Gbogbo a lè má sílé, ṣùgbọ́n nínú àdúrà wa à ń fi wọn lọ́wọ́. A lè gbàgbọ́ pé òótọ́ ló máa borí, òótọ́ ló máa borí. Torí bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé àwọn tó ń pọ̀ ọmọ tó ń pa gbá tó ń pàwọ́, àwọn tó wà nínú ìbànújẹ́, ṣé ni wọ́n lè lò síjọba tó wà ń tà yìí? Tó a bẹ̀ nígbàgbọ́ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì, ilẹ̀ gbígbẹ lọlọ̀tẹ̀ ń gbé. Gbogbo àtọ́rù fáwọn lè jẹ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú sóyàn títí bọ́ọ̀lì ó wà. Ilẹ̀ Yorùbá mú wọn, gbogbo ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀ níbi Yorùbá, ọ̀run á béèrè lórí wọn. Tó kẹ́ni wọ́n máa torí nǹkan tó wà nílẹ̀ wá bọ́ sórí social media, ẹ̀yin ọba aláké, ẹ̀yin ọba kìíní, má bínú. That is nonsense. Àwọn ọ̀tẹ̀lẹ̀ wọ́n dẹ̀ máa balẹ̀ lọ́dẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Yorùbá ní.
No going back. Ẹ ṣé gan ni. Thank you very much, sir. Bàbá wa. Ẹ ṣé gan ni, sir. Let's give more room for more calls, so that we can make it as interactive as possible for those of you that also have views that is very, very legitimate. Whether it's a criticism, we take it. Whether it's an opinion of view, that is why it is different from NTA. Ẹgbọ́n sókè ẹ̀ tó ń pè wá.
Ẹ ló, ẹ káàsán.
Ẹ káàsán, sir.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ gbogbo àwọn tó bá ń gbẹnu gbogbo, ẹ má da wọn ló jàre, kò sí nǹkan tó kàn wọ́n, kàn ń jẹnu ni. Onítorí Sunday Igboho sí oníkálukú sáfẹ́ popular sá, wọn sáfẹ́ popular sá. Ó lọ́mọ ya ìmé record lórí pé Sunday Igboho kàn bẹ̀ movement Yorùbá Nation yìí, gbogbo àtọ́níwìkú àtọ́ntọ́wùsọ, ẹ má da wọn lóra rárá. Tí wọ́n nìyẹn, nǹkan táwọn ọmọ lè nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé psychological war ẹ ti win ẹ, everybody ló ti mọ òótọ́ yàtọ̀ sí rọ́bà yìí lọ́wọ́ tá a wà yìí. Ẹ má yìí kọ́ tọ̀ yìí.
Ẹ ṣé gan ni. Àgbọ̀yé, sir.
Ká focus lórí nǹkan tá à ń ṣe ní gbogbo ala ti mọ òótọ́ yàtọ̀ sí irọ́. Kò sí nǹkan tó dẹ̀ lágbára jù nìyẹn. Táwọn ẹ̀dẹ̀ ti lè mọ òótọ́ yàtọ̀ sí irọ́ yẹn, kò sí irọ́ tẹ̀fẹ́ pamọ́ fáwọn èèyàn níta bá ń tọra ló kù. So gbogbo àwọn ilé ìtọ́wọ́ kan wá tó ń ṣe wótò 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 wótò, ẹ ọba àkọ́fẹ́ ṣe kinní kan, ọba àkọ́fẹ́ ṣe kinní kan. Tọ́ba tiẹ̀ máa rọ́bà tó máa mọ́ bá kan ṣe awájẹ́rọ àwọn bàbá yẹn ló máa mú lọ. Kò sọ́ba àwọn ọba gidi tó dúró lẹ̀. Àti pé níbo láti gbọ́ pé ẹnìkan pé ọba àwọn tó bá tẹ̀lé lọ sọ́dọ̀ Buhari. Buhari èwo bẹ́ẹ̀? Àti pé chief èwo? Ṣé chief táyà ti mọ̀ tipẹ́tipẹ́ àbí láti wọ́n tọra wọn ni, wọ́n tọra wọn, distract wa.
Ẹ ṣé gan ni. Thank you very much. That's why it's an open conversation. We allow you to comment. You also have your views to call into the program as well. Let's go straight and take More calls. Hello, I think this. Hello, caller, go ahead.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Àwa ni ẹ sà.
Ẹ kú iṣẹ́ takuntakun o. Ọlọ́run á fún yín ṣe o. Ọlọ́run á fún gbogbo wa ṣe o.
Àmín.
Ìmọ̀ràn kékeré tí mo kàn ní lákọ̀ọ́kọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti bá olóyè Sunday Igboho sọ̀rọ̀, ẹ bá wa sọ fún wọn pé kán má gbé call yẹn kankan, kán má tiẹ̀ sí lórí line rárá for now. Ẹ má jẹ́ kó sọ̀rọ̀ lórí line rárá. Ṣe gbọ́ sà?
Àgbọ́yé.
Ẹ tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, kó lè tẹ́wọ́ náà wọn bọ̀, kó má jẹ́ lórí aago constantly ní wọ́n ṣe monitor. So Yorùbá dẹ̀ sọ̀rọ̀, wọ́n kòwe tó tó bí òwe o. Wọ́n ní àṣà òun là ń máa kíkanjú lógun, àmọ́ akíkanjú ni wọ́n, so adẹ̀sí nídìí wọn, Ọlọ́run adẹ̀ dúró tì wọ́n.
Àmín.
Ẹnu ọba kọ́ba tó bá ń sọkúsọ, ẹ má ọba yẹn lóhùn, má dá wọn lóhùn. Wọ́n gbà bọ̀dẹ̀, wọn àgbà bọ̀dẹ̀. Àwọn ọba míì wà tó jẹ́ pé fẹ́ support, but torí ìjẹ́ tán wọn lè sọ̀rọ̀. Ẹ má ń tọ́ àwọn ọba rò rárá àtọ̀. Ṣùgbọ́n bá bá wọn tá bá sọ̀rọ̀ nípa wọn pé a tún jẹ́ kí wọ́n máa yìí sí, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ tí wọ́n sílẹ̀. Ẹ mo send kíní ẹ ló tẹ bá wo kíní kan tí mo send sí lórí WhatsApp yẹn, orin Saheed ni. Tó máa ṣe dáadáa, kó máa ṣe dáadáa.
Ó dà.
Ara ẹ̀ lè kí ẹ gbogbo àgbọ̀, Ọlọ́run á fún yín ṣe. Àwọn wà lẹ́yìn yín o.
Ẹ ṣé gan ni.
Gbogbo ọ̀nà.
Thank you very much.
Tó dẹ̀ ṣẹlẹ̀, gbogbo Ọlọ́run ni. Tó sì ní ṣẹlẹ̀ náà. Fún ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá náà ni.
Ẹ ṣé gan ni sir.
Ọlọ́run á fún gbogbo wa ṣe.
Àmín. Ẹ ṣé gan ni.
Ilẹ̀ ìrírí lágbára Ọlọ́run.
Thank you very much.
Ṣé gan.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jókòó tẹ́ ń gbọ́ wa, tí ẹ tó bẹ̀rẹ̀ sí ń bá wa dá sétò náà. Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ ẹni tó wà lórí ìlà. Hello, caller. Okay, let's give chance, maybe it's gonna come back. 12 innocent people are still kept in the hands of the DSS, and we will continue to fight to clear update. More from what I'm also hearing, tomorrow at Yaba, àwọn 49 tí wọ́n mú ní Èkó, they will have a sitting tomorrow. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀kọ́ ṣe láti rí èèyàn tún fi máa ṣe rally, ó ti di problem pé people will not agree for Yoruba nation, but one thing is the best way to get out of Nigeria. Àwọn ọ̀nà kéékèèké wà tó lágbára tó wa. We have the means and capacity to stand on our own. Hello, caller.
Hello,
Ẹ bá gbóhùn sókè, ohun yẹn lọ́lẹ̀ díẹ̀.
Me out of the speaker. I want to talk to you.
Okay, okay, all right. It takes a bit of our time, but all right. Yeah, mo gbọ́ yín quickly. Mo, yeah. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ mo ti yọ yín already because we don't want to take too much time. Àwọn èèyàn pọ̀ tó ń gbọ́ all over the world, so we can't hold people to the. Mo gbọ́n nǹkan tẹ́ sọ o. Àga sọ yẹn already, a sọ yẹn already, so yeah. Gbogbo ẹ̀ náà là ń gbọ́ yẹn. Mọ́mọ́ mọ́mọ́. Àgbọ́yé. Àgbọ́yé. Ayé. Ọ̀dà. Ọ̀dà, àti gbọ́ yín, àti gbọ́. Ká lè ká má hold program for too long. All right, no problem. All right. Ẹ ṣé gan ni màmá wa tó pè wá. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. Lóòótọ́, àwọn èèyàn wa tó mú kò ní dáṣẹ́ dúró, iṣẹ́ á sì máa lọ náà ni, torí pé àwọn náà ní fẹ́ pé kí a dáṣẹ́ dúró. So but a máa jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé èèyàn 12, I hope I'm right, 12 still on the ground cells of the DSS ní Abuja. Tó bá tún di ọ̀la, lágbára Ọlọ́run, àwọn legal representatives tí bàbá wa Chief Sunday Igboho gbà àtàwọn bàbá wa Professor Banji Akintoye, wọ́n tún máa gbéra lọ sí ìlú Àbújá lọ́la láti tún lọ wádìí kí ló dé tí a ní láǹfààní àti rí àwọn tí ó wà lọ́wọ́ wọn. Hello, caller.
Káàbọ̀ sórí ètò.
Mr. Koiki, ẹ kú iṣẹ́ o.
Àwa ni ẹ mọ̀.
A kí yín gan ni, Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ wípé a ní platform tá a lè jáde, a wà nínú ilé, à ń ṣàdúrà ràn yín lọ́wọ́ o.
A dúpẹ́ fọlọ́run, ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ṣe ń rin ìrìn àjò yìí, bẹ́ẹ̀ ṣe ń rìn, à ń bá yín fi ẹ̀mí rìn.
Àmín, ẹ ṣé gan ni.
Ẹ jọ̀wọ́, ohun tí èmi fẹ́ sọ ni wípé mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Wọ́n gbọ́ yín.
Ṣé ẹ tí àwa ń bá yín fi ẹ̀mí rìn, ó sì ń bá wa sọ̀rọ̀ lórí ìrìn àjò yìí, àmọ́ ohun tí Ọlọ́run mi. Gbogbo àwọn tí a bá ti ń sọ̀rọ̀, mo máa ń follow yín, tẹ́ bá sọ wípé ọ̀rọ̀ pé ìjà táwọn èèyàn máa ń comment, ó kàn máa ń rẹ́rìn. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá, a máa jà o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Fún
Network.
àwa.
À ń gbọ́ yín mà.
A máa jà. Ọlọ́run wípé nípa tí wù ó kéré bí ó ṣe ní irú ó ṣe ẹ̀.
Network yẹn ò dáa.
A máa jẹ
Àgbọ́yé mà.
àjàbọ́ ìsà.
Lágbára Ọlọ́run, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Àjàbọ́ la máa jà lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Because there will be shaking, because Olúwa ti ṣetán láti gba ìran Yorùbá sílẹ̀, ṣùgbọ́n kò ní jẹ́ láì ja ìjàngbara. There will be shaking, so Yorùbá should be prepared. Ẹnikẹ́ni tó bá ṣì ní ọkàn wípé ẹ bóyá àwọn kan ló fẹ́ dá ogun sílẹ̀, àbáwọn kan ló fẹ́ ìjà sílẹ̀, kí wọ́n lọ kó Ọlọ́run fúnra ra wọn.
Ẹ ṣé gan ni, màmá wa.
Ọlọ́run sì sọ wípé kí a bẹ̀rẹ̀ sí í béèrè fún lọ́wọ́ ọ̀run.
The network is not very good, but
Sà, tó wípé tó yàn pè sí orí ṣó Yèyé Dára nígbà kan, mo ní kò kí ń ṣe àsìkò ìjà nìyí, mo nítorí pé ohun tó wà lẹ́yìn fà ó ju èje. Nǹkan tó ṣẹlẹ̀ ní July 1st yẹn ò tí ì ṣẹlẹ̀ nígbà yẹn. Ká lọ múra, a gbọ́dọ̀ kí àwọn ọmọ Yorùbá lọ múra. Eléyìí kò ṣe pé èèyàn kan ló ń dá ogun sílẹ̀. Mo kàn máa ń rìn tí mo bá wọn comment, torí pé ọ̀pọ̀lọpọ̀ ṣé ọ̀pẹ́ni tí kò ń pè mí àlè blame wọn.
Bẹ́ẹ̀ni.
There will be shaking. Kò sí bí a ṣe fẹ́ ṣe, kò sí. Ọlọ́run sọ wípé àwa ń gba àdúrà. Ọlọ́run sọ fún wa wípé kí a má wulẹ̀ gba àdúrà, kò kí ń ṣe ohun tí a lè wish or pray away. Bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún wa nìyẹn, that we cannot pray it away, we cannot wish it away, that we should just ask for wisdom for sustenance, pé ọgbọ́n ọ̀run ni ká béèrè for sustenance, wípé because it will surely come. Nítorí náà, ọ̀rọ̀ Yorùbá lọ, àfi tó bá jẹ́ pé àwọn Yorùbá wá ń sọ fún Ọlọ́run wípé a ò fẹ́ bọ́ lóko ẹrú, a fẹ́ kú sínú oko ẹrú ni.
Àfẹ́ bọ́ o.
Ṣùgbọ́n táwọn ọmọ Yorùbá sọ pé àwọn fẹ́ bọ́ ní oko ẹrú, Ọlọ́run sọ wípé a máa jà gbára ni. Ẹ kú iṣẹ́ sá o.
Ẹ ṣé gan ni, màmá wa. Ẹ jẹ́ ẹ ṣé gan ni. Bí màmá wa ṣe sọ̀rọ̀ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé mo ò ní nọ́mbà wọn, random call ni. But ẹ ṣe sùúrù díẹ̀, mo fẹ́ tú sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Ṣe rí, àwọn èèyàn rò pé bóyá ó kàn wù mí kí n máa wá kí n máa sọ pé ogun, ogun, war, war, war. Wọ́n ní wọ́n ní máa ń ranjú, a máa sọ pé war, war, war. No, you think it's just my wish to come on the line torí pé bí èrò ń wò wá. Thank you very much, I appreciate it. Ṣe fi ó wù mí lọ́kàn, wish mi ni pé kí n máa wá sórí ètò, but last year, ẹ lọ check cast mi, October 20, kó tó di pé wọ́n pa àwọn ọmọ yẹn ní Lẹ́kí, ni mo ti declare pé a máa jagun. Ẹ lọ go, ẹ lọ sórí YouTube, ẹ padà lọ sórí timeline mi, ẹ lọ wá October 20, Ọláyọmí Kóìkì. I said it before kó tó pa àwọn ọmọ yẹn lálẹ́ pé Nigeria is already at war, àti pé a máa jà kúrò ní, and I have never hesitated by not repeating it again. So if I repeat it all the time, if you are not pleased, ẹ pé torí pé mo á máa jà, ìyẹn ló wá ń bí federal government. No, kò ń sọ̀rọ̀ pọ́n bí federal government nínú.
Part of inter máa fi kúrò nínú ilẹ̀ burúkú ta fẹ́ a fẹ́ bọ́ sí ilẹ̀ tuntun. And bí èmi ò ń ṣe wòlíì, mò ń ṣàfà, mò ń ṣe babaláwo, ẹ ti understand nísìn, but àwọn tó ń ríran, àwọn èèyàn rò pé bí àtàyàn máa sọ pé ẹ máa fìbọn fúnra pọ̀ pa. No, there are different ways to fight the war. Ìgbà yẹn ti yàtọ̀ sí tìsín. Ẹ wo bí coronavirus ṣe dé. Ṣé ẹ mọ̀ pé wọ̀ ní coronavirus? I don't want to put too much on that because the hologram of what Facebook, we start picking that and then in our sọ pé àtúntò ń sọ̀rọ̀ nǹkan míì. So táwọn èèyàn bá understand, we are living in 21st century, is not back then bí ìgbà yẹn. So tá a bá ń sọ ẹni sọ̀rọ̀, ẹ má bínú, gbogbo ẹni tí ẹ ti ń pè wá, gbogbo yín náà la máa gbé ìpè yín, la máa make sure pé ẹ ráyè wọlé sórí ètò. Ẹ má bínú, ẹ ṣe sùúrù díẹ̀. So kò ń ṣe pé ohun Koiki Media ni mo wá ń wá sórí ètò, mo wá fi ń dẹ́rù bà àwọn èèyàn, no, but àwọn tí Ọlọ́run fún níran tó mọ̀, tó ń gbọ́ ètò, àtẹni tó tí gbọ́, tó wà níbi tí Ọlọ́run fi ẹ̀mí yẹn tó fi ń sọ̀kalẹ̀ fún, wọ́n mọ̀ pé tí Yorùbá máa fi cross over, a máa jà ni. And at least tí ìbá tẹ̀ wá mọ̀ yẹn, àìmọye àwọn tó ti pè tó ti sọ fún wa pé Kóìkì, a máa kọjá lọ lóòótọ́. But ṣẹ́rí, let me say this thing, ṣẹ́rí àwọn Haúsá àti Fúlàní, àdúrà tí wọ́n ní pé ká má jà. Ṣẹ́rí bá ṣe ń fa lọ, ẹni sùúrù, ẹni tó ń pè, ẹ bá ẹ mute ti background, ẹ ti wọlé, ẹ kàn bá ń ṣe sùúrù fún 1 minute or 30 seconds. Ṣẹ́rí àdúrà tí àwọn ń gbà ní pé kakọ̀ máa fà báyìí bí pọ̀nmọ́ àtẹran ẹ, Yorùbá máa lọ kì í lọ kí n jókòó sórí show, then gbogbo àwọn allegation oríṣiríṣi máa wá sórí Kóìkì. But tá a bá ti jà báyìí nísìn, a máa cross over ni. Ṣẹ́rí gbogbo àmì náà kan ló wà ní union kan, gbogbo yẹn nonsense, gbogbo yẹn, a máa lọ ní straight. Ẹ ló kọ́là, ẹni tó ń pè wá. Àwa ni ẹ mà. Àmì mà.
Ọ̀rọ̀ tí màá ọ̀ máa káwọn ọlọ́gbọ́n tó wà lórí láì náà wọ́n làwọn lóye bóyá mo lè tó ṣe.
Wọ́n ń gbọ́ yín all over the world. Ẹ kàn bá mi increase the volume yẹn díẹ̀, ohun yẹn lọ. Ok, torí mo ti ok, ẹ̀hẹ́, mo ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni mà.
Àwọn tó gé kọ́ tó gbé cake sọnù lánàá, wọ́n láwọn wà ń bẹ̀. This thing is not competition. This thing is not. Ẹ tọ́lọ́run pè bí a ṣe tọ́lọ́run náà.
Àgbọ́yé, àgbọ́yé, à ń gbọ́ yín mà. The other number mi ló ń ring, but ẹ má worry, ó máa ẹni ẹ máa cut off tó bá ti rí pé mo gbé, but à ń gbọ́ yín mà.
Ìkan gbé cake sọnù kan lánàá, wọ́n láwọn àwọn tọ́jú tí ẹ máa tọ́ sí àwọn tó wà ní ọmọ máa sọ̀rọ̀ bí nǹkan tó wà lórí ìlànà ló gbé wa lọ sí ọ̀dọ̀ àwọn aráàlú. Wọ́n gbé flag wa lọ bẹ́ẹ̀. Owó lè join sórí ìlànà. Ẹ́ èmi ò jùyé, èmi ò jùyé, èmi ò understand o. Àwọn tó ṣe kọ́ ṣe fẹ́ minister, you understand? Wọ́n fẹ́ tó lórí what's going on? Kọ́tà náà fẹ́ kú ọ̀nù ẹ̀ lọ́sùn fún àwọn padà sí. Ṣé gbogbo nǹkan tó ṣe lánàá yẹn is a topic, is a wrong topic at all. Mo láti comment síbẹ̀, mo ń dúró ẹ̀dẹ̀ gan. Mo láti pé màmá Erelu lálẹ́ àná bàbá mi, but I left two messages for her. Pé kí ló ń rí ní gé kí ẹ̀dẹ̀ sọ̀rọ̀ tí ẹ̀ sọ history tí ò bá ṣé history la fẹ́ gbọ́ ni àbí kẹ́ take action nípa àwọn tó mú obìnrin ló wà nínú wọn yẹn, ó kò láti ìlú òyìnbó wá sí ibùbẹ̀ yẹn. Ó yẹ kí wọ́n lọ́tọ̀ obìnrin náà kọ́ máa bá wọn lára mu bọ̀ obìnrin lélẹ́yìí. Ó yẹ kẹ́ mọ̀ pa open gan. Àdèmọ̀ bóyá lóyún àbí òlóyún, they don't do anything about that. They are just right about history kìnìkan kìnìkan yẹn iná dẹ́ sọ̀rọ̀ ìyẹn kí ká wá nǹkan ṣe sí kìnìún láti ká máa jà sí pé ìbílẹ̀ tó èmi ìpátá torí èkó nínú Nàìjíríà yìí sáré gbé sí èmi ló fẹ́ jẹ kinní kan, èmi ló lórí kinní kan yẹ kó ló bá tó wá dé gbogbo àwọn káàkiri ṣe tán sí kọ́ nu gbogbo Nàìjíríà tó bá gbogbo nǹkan Yorùbá tó bá ready, ó lè jẹ́ kankan yóò ní ní post kan. Do you understand?
Bẹ́ẹ̀ni.
Why are they doing this? Do you understand? Mi ò fẹ́, mi ò understand nǹkan tó rí ní ipò ọ̀dọ́ láti yọrí kan fún ọ̀tá mi kọ́ tó yẹ kèsì nítorí I couldn't not sleep. I drink alcohol yesterday. I use sleeping tablet. Still yet kò ràn mí. Àárọ̀ ìmọ̀ ìbẹ̀rẹ̀ sí ń sùn. Irú kí là ń go through yìí? Àwọn àtàwà bí à ń kópa fẹ́ wálé. Àìlé ò ṣe é lọ. Ó lè jẹ́ mọ́ pé the real to cry inú nǹkan tó wà lẹ́sìn. Bàbá wa Sunday Igboho tó wọ́n la ní you can't stay in a house. Wọ́n bá lágbára kóun lè dúró àwọn tó bá wà lára ẹ̀ kọ́. Ẹ jẹ́ ká
Bẹ́ẹ̀ni.
Àti ká máa ní báyọ̀ ká Kóìkì kọ́lé sí kinní kan etí rẹ̀ tí wọ́n gbà tí Kóìkì sọ pé ẹ dábò tí kò Not Nigeria. I don't understand. Kọ́ yọ kíní tó wà létí wọn náà. Kọ́ yọ gbogbo àwọn táwọn kíní kan náà street wá fi pọ̀ ní nǹkan tó wà lórí 989 blockers kí n tó tẹ̀ bá fi parí kíní kí wọ́n sọ pé mi ìrí kankan mú níbẹ̀. Èèyàn kìí kan jókòó ó ní kó kì í ṣe gbá kan ní ìkìlẹ̀ ẹ̀kọ́ àwọn kan ṣẹlẹ̀ àwọn kan tó sọ pé wọ́n dá òtútù alẹ́ àwọn obìnrin kan. Mo wà nù society, mo wà nù group yẹn. Irọ́ ni wọ́n dára dá 85,000, 85,000 per euro ní ká fi join. Ẹ̀yìn ẹ̀lẹ́pẹ̀ wá sí ẹ̀ láwọn ọmọ bá wà bẹ́ẹ̀ ó fi hàn wá ń bẹ̀. Ẹ wá sọ fún màmá kan lórí Facebook, ẹ sọ pé nǹkan báyìí ẹ̀yin lẹ́ni ẹ kọ́ wọ́n ní ìgbà kan inú mi tiẹ̀ dùn pé kọ́kọ́ mà máa lè jáde, máa sọ fún ọ pé ẹ fi hàn wá lórí nípa òkè ní wọ́n náà ẹ ká kọ́ máa jáde ká máa sọ ká máa ṣe nìkan. Ẹ sọ pa Nàìjíríà rẹ̀ jọ ẹlẹ́rìí ẹ̀kọ́ lódùdù wà fẹ́ tí ẹ̀ là ń bá sọ ni. You can create it. Ọlọ́run lè má lọ ẹgbẹ́ wọn ló create ẹ̀ àní rọ́dẹ̀ ni rubbish là ń ṣe inú ẹ̀ ó tó àwọn bá.
Ẹ má bínú, mo ti lọ fọwọ́ pọ̀ náà.
Lórí fún ara rẹ̀ ó lóun ṣe mistake, fẹ́ send ẹ̀ sí girlfriend, ó send ẹ̀ sínú group. That's why I call myself up. Ṣe understand? Gbogbo tó ń ṣe wọn ò forí pípẹ́ ṣe wọn àwọn wo wọn wo ẹ̀jẹ̀ tó rí lẹ́lẹ́lẹ́ olo kò ní nìkan rí o, ẹ̀jẹ̀ tó rí yẹn pàápàá yìí hàn tó lù ẹ̀. I eat. Mo ti ní pé I can't eat. Mi ì lè wá anything mọ́. Ṣọ́nà pa wá dúró òyìnbó ni. Ṣọ́nà pa wá ní bọ́tà ìgbà tó lọ sí kó fẹ́ lọ sí grand ojú àgbà ní ẹgbẹ́ àlùkò lọ àdúrà mẹ́ Sunday Igboho ló ń ta kí bẹ́ẹ̀ wà ló ń gbà ní wa ló ń jà ìgbà rẹ̀ ló ń jà. And these people, they are just saying rubbish on the Facebook, rubbish and the member àwọn ọmọ ojú àgbà òbí wọn kọ bàbá yìí fi anymore. Mo bá kún pé yẹn rubbish ṣe ìdálẹ́ àná. Mo pè sí ọmọ láti sọ fún pé ẹ wo àwọn tó ń gé kí ni cake ta ṣẹ́nu wọ́n dùn pé wọ́n mú yàn pa ẹ̀yàn, wọ́n dùn pé Sunday ò gbénu ilé ẹ̀ mọ́. Tí nǹkan tó ń ṣe fún wa nìyẹn, wọ́n ń gé cake.
Pátá ma. Ní ẹ mà.
Inú mi dùn pé
Èmi ò lè ṣe program nítorí inú tèmi lè èpè ní wọ́n máa ṣe àtúnṣe kóra jù. So nítorí mo ṣe ra jókòó ọmọ pé èpè ní wọ́n máa ṣe.
Not easy. Ẹ mọ iye ojú tó ń wò all over, ẹ mọ ojú tó ń wò all over.
Sani wọ́n fà wá sẹ́yìn. Àwọn náà lọ tún sọ pé àwọn làwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo kìíní, àwọn celebrate wọ́n rẹ̀. Ọ̀rọ̀ owó náà ló lè wọ́n. Gbogbo nǹkan tá à ń sọ ìtorí owó ni. Ó dẹ̀ rò pé Gani Adams dẹ̀ rò pé gbogbo owó tó ń sọ pé wọ́n dá yẹn pé chief wọn kó fún òun ló jẹ́ kó máa hùwà bẹ́ẹ̀ yẹn. Owó tó ń sọ pé wọ́n dá yẹn pé chief wọn kó fún òun ló jẹ́ kó máa hùwà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ rí i pé ńgbà kan tó ní wọ́n donate machine fún chief, torí ìlara iná làwọn èèyàn náà ṣe tún contribute tó lọ donate fóun náà pé bóyá kó ṣàlè fi.
No, ìyẹn tẹ tí wà ní platform pé wọ́n máa donate fáwọn méjèèjì, mo lè confirm yẹn, but ẹ máa sọ̀rọ̀ lọ.
Wọ́n tún ṣe pé kí gbogbo nǹkan tó ń wà ẹ̀kọ́ lè tán, wọ́n tún donate. Kí ló fẹ́? Nǹkan tó ń dùn mí ni pé sẹ́rẹ́ Erelú àti Akọgun, ó dùn mí gan fún wọn ní yín wọ́n máa ṣe àti Frank tẹ́ ṣe kọ́kọ́ sí nǹkan àti ọ̀rọ̀ bí Ọlọ́run ò dẹ̀ gbà á tó ní ọwọ́ chief ní kíní ìtìgbà kí ló náà ṣe support ẹ̀. Wọ́n tí wọ́n ní wọ́n mú kò sí ìtọ́kùn ìbínú níjọ́sí àwọn ọ́fíìsì tó mú yẹn torí pé ó fẹ́ fi gbowó òun ló ṣe nǹkan tó fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ gbogbo àwọn ṣe tó jẹ́ kó máa mú ẹsẹ̀kẹsẹ̀ ní sí máa pe àwọn kọmíṣọ́nà tó máa lọ gbà wọ́n sílẹ̀. Kí ló dé ààrẹ náà ò lè máa ṣe dìsẹ́ǹtì fún àwọn ẹ̀dùn àwọn tó á tún máa rán àwọn ọ́fíìsì àwọn lọ sí àwọn wọn tó jẹ́ ṣe ráàlì pé kọ́ lọ máa wọ́n? Ìwà yìí ò dáa, ìwà yìí ò dáa. Òun àgànà ààrẹ Gani dẹ̀ ló ń fọ̀ wá lẹ́yìn. Politics tó ń ṣe òun dẹ̀ ní a máa ṣe bí a máa ṣe lé, a máa ṣe ẹsẹ̀ kan sílé, ẹsẹ̀ kan síta. Ẹ wọ́n ti gbà tá a fẹ́ bẹ̀rẹ̀ kínní, chief kan ló wà rẹ̀ kalẹ̀ wáyọ̀ títí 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 èrú akọgun gbogbo náà pé kó wá jẹ dáhùn. Ìgbà tí ò dáhùn tá ààrẹ ní fi lórí àti fò kalẹ̀ chief dẹ̀ ní ó kí ló wá ń bínú? Wọ́n chief lọ́tún, wọ́n pe chief lọ sí nígbà tó mọ̀ pé òfẹ́ òun náà fẹ́ kó máa tẹ̀lé chief. Kí ló dé táwọn OPC ò ṣe máa tẹ̀lé rally yẹn? Ìlara fẹ́ ọ̀gá ó lè jẹ́ méjì èèpo pọ̀, ó fẹ́ jà Ààrẹ Ọ̀nà Kakanfò, ó tún jẹ lórí ní tí ṣe rẹ̀ Mo yẹ ìgbà tí Sunday Igboho tó ti lọ kí níbi ní ilé ẹ̀ pé mí kàtẹ́ ní bóyá Sunday Igboho tó gbà yẹn kò dáa, kó pè mí tí kò sọ pé àwọn bàbá ẹ̀ kí gbogbo ọjọ́ wò ó ti pé ìsìn ó wá ẹ̀ ó wá yẹ̀yẹ́. Ọlọ́run máa yẹ òun náà lágbára Ọlọ́run. Bó ṣe yẹ̀yẹ́ ọmọkùnrin, Ọlọ́run máa yẹ̀yẹ́ lágbára Ọlọ́run. Kò sí bó ṣe lè mọ̀ sí. Everybody ló mọ̀, kò sẹ́ni tí ò mọ̀ Gani Adams. Gbogbo èèyàn ló mọ̀ tirẹ̀, gbogbo èèyàn ló mọ̀ ní Sùúrùlérè. Ó ṣe ń sọ pé òun ṣe hooligan ní nǹkan tó máa ń tó máa bẹ̀ tó máa bẹ̀, kò ní bọ́dì tí mọ̀ ọ́. Nǹkan tí mi kàn máa sọ fún yín ni pé ṣe ó àgùn káàkiri wọ́n tó ti ń pè yín o, bá ti pè chief kìíní kan, wọ́n ti kọ ẹni máa kọ pé ẹ gbọ́, ẹ gbọ́, kẹ́ máa sọ ẹ̀rí kan bá ẹ kò pé ọ̀kọ̀ọ̀kan ti sọ òun ò governor, òun ò jẹ́ president, òun ò jẹ́ anything.
Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe, Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Gbogbo wa là á mọ̀nà àwọn tó pa. Ṣó yẹ káwọn àwọn akọgun àti Ẹlú àti Gani Adams, ṣó yẹ kó jókòó jáde báwọn wá ṣe anniversary one year? Ah, ó ga o. Ṣé bá dẹ̀ ṣe sọ pé I love ara rẹ̀, ọmọ ìbí ni wá, ṣé wọ́n wùwọ́ ọmọlúwàbí? Ṣé ìwọ ọmọlúwàbí náà wù yìí? Àbí ẹ mọ́ kó ọ̀rọ̀ ọmọ wọn tí ẹ̀ ká dùn àwọn tó pa wọ́n bá àwọn èèyàn wọn rò ó. Ẹ̀ òun wá condemn, wọ́n sọ pé àwọn ọba ẹ̀bẹ̀rẹ̀ ẹgbẹ́ òṣìwọ́ nìyẹn. Ṣé àti àwọn ọba ní títí títí tí ṣọ́dá wa lóhùn ni ṣọ́dá wa lóhùn.
Torí àsìkò ẹ, màmá wa, ẹ mọ̀ pé bí bá fi ń lẹ̀, ọ̀rọ̀ pọ̀ tí ẹ sì fi sọ sínú ètò náà ẹ, but torí ká tún lè fún àwọn ẹlòmíín láàyè ẹ, aago 4 ti lù àti lo wákàtí bíi mélòó kan ẹ, àrẹ àwọn èèyàn sì fi pè ẹ bá máa gé kúrúkúrú. Ẹgbọ́n sókè, ẹni tó ń pè wá.
Hello, Uncle Koiki. Ẹ káàsán. Ẹ kú iṣẹ́ Olúwa.
À ń gbọ́ yín o.
Ọlọ́run máa fún yín ṣe. Lágbára Olúwa, ibi tá à ń lọ àti débẹ̀.
Àmín.
Àwọn tó máa dè wá lọ́nà, Ọlọ́run bá a sán náà.
Àmín.
Nǹkan kan lèmi kò fẹ́ ṣàkíyèsí yín fún. Ṣé mọ̀ yí pé gbogbo ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ mírọ̀ lè jẹ́ fún àwa Yorùbá, àwọn ọmọ òjìlẹ̀ Yorùbá, àwọn tó mọ nǹkan tó ń ṣe, whether home or abroad, mirror lè jẹ́ fún wa. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo yín, ẹ ìtanú ẹ mú kúrò, backbiting ẹ mú kúrò, ká máa rojọ́ èèyàn lẹ́yìn ẹ mú kúrò. Ẹ jẹ́ ká focus lórí nǹkan tá a gbé dání. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ ara wa níbi, because mo rí i pé ní àwọn tó ń sọ̀rọ̀, wọ́n ń sọ, ẹ̀ ń sọ̀rọ̀ ara yín níbi. Ẹ ṣe meeting, ẹ foríkorí. Àwọn Yorùbá sọ pé kò ń ṣe gbogbo aṣọ lèèyàn ń sá sóòrùn. Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ sọ ní ìtùbí ìnùbí, ẹ pera yín, ṣe bẹ́ẹ̀ ṣe à ń ṣe meeting. Èwo ni kẹ́ máa ṣí ìdí yín síta lórí social media? This is not on. Ẹni tó bá wà wise, tó ní knowledge, tó ní wisdom, wọn ò kì í ṣe irú nǹkan báyẹn. Àwọn obìnrin, wàhálà wa dẹ̀ ti pọ̀ jù, a máa ń sọ̀rọ̀ jù. Àwọn náà máa rẹ́ni tó ranjú, àwọn náà rẹ́ni tó tí tinú ń bí. Ẹ jẹ́ ká focus. Tí ọmọ wa bá ṣe nǹkan, ṣá máa dọ́mọ yẹn nù ni? A máa gbàdúrà fọmọ yẹn ni pé, "Olúwa, bá mi change ọmọdé yìí. I don't like what is going on." Kò dẹ̀ kí n ṣàwọn wa nìkan là ń wò yín, gbogbo àwọn èèyàn ń wò yín, àwọn tó fẹ́ ṣubú yín ń wò yín. And let me tell you one thing today: spiritual realm, they will use that to attack.
Ọ̀dà ẹ̀ ti gbọ́n tí àwọn náà sọ. Ẹja tó fẹ́ lómi láàyè tó bá máa fi di aago 4:30, á bẹ̀rẹ̀ sí í gbé tó yẹn wá sílẹ̀. Hello, caller. That's why it's not NTA. Tó bá jẹ́ pé TVC ni, àwọn nǹkan míì wọ́n ní jẹ́ kẹ́ views and their opinion. I will don't know, people get their views and their opinion heard, and it's part of the movement. But one thing is, Yoruba nation is bigger than every single one of us, and nobody can bring it down. Ibi tá a ti bá ṣẹ́ dé, ó ti kọjá pé kíyàn kan wá point finger pé, ah, èèyàn kan máa gbé wálẹ̀, ẹ̀hẹ́n, kò lè work. Ẹ̀ ló ẹni tó wà lórí ìlà, ẹ bá wa dá sétò náà. Mú kí gbogbo ẹni tẹ̀sí ń bá wa bá ètò yẹn nìṣó, akin ní ọkùnrin, lọ́bìnrin, lọ́mọdé, lágbàlagbà. Hello, caller, go ahead, please.
Hello, ẹ káàsán.
À ń gbọ́ yín o.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá wa Sunday Igboho, Ọlọ́run ọbẹ̀ lẹ́dùn àwọn ìyàwó wọn.
Tàwọn ọmọ wọn. Nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run á bá a pẹ̀kùn sí bàbá wa nínú.
Àmín. Àmín.
Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́ rere, gbogbo àwọn tó ti kú.
Àmín.
Àwọn tó dẹ̀ wà láti ilẹ̀ àtìmọ́lé náà, Ọlọ́run á bá a yọ wọn.
Láìpẹ́ láì jìnnà.
Mo fẹ́ fi àsìkò yìí kí bàbá wa Wọlé Ṣóyínká.
Ọ̀jọ̀gbọ́n.
Ọ̀jọ̀gbọ́n, bàbá wa, bàbá àtàtà.
Nísìn, but àfilẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀mí gígùn. Mo dẹ̀ I'm using this opportunity to thank the governor of Benue State too.
Ah, ó dúró tán, ọkùnrin gidi ni.
Those are the real governor of Nigeria. Those are the real governor. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa SAN, Senior Advocate of Nigeria, bàbá wa Fẹ́mi Fálànà náà. Dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn náà.
Ọ̀jọ̀gbọ́n, ó ní wọ́n wá bí armed robber tó wá pààyàn sínú ilé.
Kọ́ túbọ̀ kọ́ má padà lẹ́yìn wa. Mo bẹ̀ wọ́n, mo bẹ̀ Gidigidi gan.
Thank you very much, Ìbùkún.
Kọ́ má padà lẹ́yìn wa nítorí ìyà yìí pọ̀.
Kò ń ṣe kékeré.
Ìyà yìí pọ̀.
Kò ń ṣe kékeré.
Ẹ ṣe gan.
Ẹ ṣé gan ni, alàgbà wa. Ẹ ṣé. Òun ni, òun ni, òun ni. Bẹ́ẹ̀ ni, ká lọ fọkàn balẹ̀.
Wọ́n ní òtítọ́ ló máa
lékè òtítọ́, bẹ́ẹ̀ ni.
Ìgbòho ṣàmì o, má yí wá padà o.
Ó ṣà.
Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni. Wọ́n tún bá mi fi orin sí. Adúpẹ́ lọ́wọ́ ẹni tó pè yẹn tán. Wọ́n tún bá mi fi orin lé lórí pé Kóìkì, òtítọ́ ló máa lékè. Ẹ ló kọ́là, ẹgbọ́n sókè. Ẹni tó bá ti wọlé, ẹ má bí wa lórí YouTube. Yeah, it keep bouncing and it seems to be back now on the YouTube as well. Hello caller, à ń gbọ́ yín o.
Hello, Mr. Koiki, ẹ kú ètò.
Ètò nìyẹn, ètò gbogbo wa náà ní Yorùbá lónìí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á fún wa ṣe o.
Láṣẹ Èdùmàrè.
Ní agbọ́rọ̀ Ọlọ́run, ohun tá a gbé dání ní alálẹ̀ àwọn bàbá wa, àwọn tó ṣẹ̀dálẹ̀, tó jẹ́ ìṣẹ̀dálẹ̀ Yorùbá, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín.
Nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ètò yìí, ṣe rí ọ̀rọ̀ Chief Gani Adams, ohun tó ń sọ. Èmi ti meet Chief Gani Adams rí. Ohun tí mò ń sọ yìí, ti meet Chief Gani Adams tó ń bọ̀, ó pọ̀ létí wà kó remember ní Ireland ni nígbà yẹn lọ́hùn, kò tí ì jẹ́ nǹkan kan. A wà níbì kan ní Shandon. Mo dẹ̀ béèrè ọ̀rọ̀ mẹ́ta lọ́wọ́ ẹ̀, but èsì tó fún mi jọ yẹn, ó sì wà lọ́wọ́ òsì mi. Nǹkan tí mo kàn fẹ́ sọ lórí Chief Gani Adams pé ẹjá gbàgbé pa Chief Gani Adams tí ó yẹ yín.
Àgbọ́yé.
Mo ti pè yín lórí rí, Mr. Koiki, mo ti pè yín lórí ètò rí. Mo fẹ́ sọ àwọn nǹkan kan gbà yẹn ni pé kí n pè é lẹ́yìn ọ̀rọ̀, lẹ́yìn ètò. But mo pè é lẹ́yìn ètò, mo kàn bá yín sọ̀rọ̀ kékeré kan. Mo sọ one or two three words fún yín. Mo mọ̀ pé ẹ fèsì torí ẹni tó ń sọ̀rọ̀, torí wọ́n ní gbogbo alágbà ló darí ló dànù délé àwọn tó fẹ́ràn ara tó fẹ́ràn ara ẹni. Alákan omi alákan fi ń ṣọ́rí. Ṣóyè yín?
Bẹ́ẹ̀ni.
Àwa náà kéré nínú ọ̀rọ̀ Yorùbá. Àwa náà, Nàìjà la gbé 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 kó tó di padà èrò lóyìnbó. Àwa náà mọ̀ tó lè wá wá sílùú òyìnbó. Ṣe rí, ẹ jẹ́ ká da òpin ṣe rí gbogbo ohun tó ń rùn, tó ń rùn, tó ń rùn yìí.
Bẹ́ẹ̀ni sà.
Àmọ́ ibi tó ti wá. Ó yẹ yín, àmọ́ ibi tó ti wá. Wọ́n ní ojúbọ̀rọ̀ kọlọ́mọ kan náà fi ń gbé kúrọ̀ lọ́wọ́ ẹ̀yìn.
Eré mi pa bàbá mi, àgbọ̀yé sà.
Mr. Koiki, màá kàn sọ kékeré kan, ẹnìkan tó àwọn tó bá mi ní sọ orúkọ mi full, but àfi sùúrù mo jẹ́ ní ìsìn.
Mọ́mọ́ mọ́mọ́.
Ní àwọn tó bá mọ àwọn tó bá mọ àwọn tó bá mọ àwọn tó ń jẹ́ Ahmed Pali nílọrin, àbí tó ń jẹ́ Risky, tó àwọn tó bá mọ orúkọ tí mo dá yẹn, ó possibility wà, àbí àwọn tó bá mọ ẹni tó ń pè ní Káká, gbogbo wọn ti dolóògbé lónìí, àbí Ahmed, àbí ohun Razak Oníyanjú, gbogbo wọn ti dolóògbé lónìí. Ṣẹ́rú tó ń rùn lẹ́yìn, mo ti ó kàn pé kì í ṣe nǹkan tí yóò lè sọ lórí afẹ́fẹ́.
Ẹ má ẹ fi ẹ mú sọ́wọ́, ẹ má ẹ̀ka sàn lórí afẹ́fẹ́, ká filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wọ́n ní tí ọmọ ìyá méjì ò bá tí fòògùn bára wọn jà, Ò ní mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni ìjà gidi jà. Ṣó yé yín?
Àgbọ́yé.
Kò dẹ̀ sí mo ń fún gbogbo ẹnu náà wà nídìí politics àti wà nínú ẹgbẹ́ òṣèlú tàbí dèrò òyìnbó. Ọ̀pọ̀ àná ní Coca-Cola Road, èmi ni mo mú jáde pé kó jáde kó dọ̀ balẹ̀ nígbà June 12. Wọ́n sọ pé Abíọ́lá ò ní wá campaign nílọrin. Bàbá Asaraki ní ayé ìgbà yẹn, àwa wà ń bẹ̀ gbogbo ìgbà yẹn. Ẹni tó bá máa wọ́n tún dárúkọ yìí, Ìsọjí Paro, Ẹgbẹ́sbọ̀gà, gbogbo wọn kò sí gbogbo yìí tí wọ́n ń ṣe igbó Gani Adams, Gani Adams, bàbá Gani Adams olóòótọ́ ó lè rìn máa wà àgbà nísìnyí nígbà tó ti kó jẹ ìgbà tó ọmọ ọ̀tá lé nígbà tó ọmọ ọ̀tá téèyàn ṣe ọmọ ọ̀tá, ọmọ tó lówó gbà yẹn, kò sówó tí ọmọ ọ̀tá, kò sówó ní ọmọ ọ̀tá gbogbo gbà táwa sọ yìí. Àwọn kan wà ń jẹun tí àwọn èèyàn ti ṣe sílẹ̀. Ọ̀rọ̀ Yorùbá nation, ẹ má jà tọ́ra wa, ẹni máa kú á kú.
Ẹni máa kú á kú ni. Do or die ní aláti gba kínní ni àwọn èèyàn rò pé èèyàn kan wá jókòó sórí show, à ń sọ̀rọ̀ Yorùbá. Yorùbá nation ti kọjá bí táwọn sọ. Àwọn pain wà lára àwọn èèyàn all over the world. Ẹ rò pé Koiki, ọ̀rọ̀ Yorùbá nation, ọ̀rọ̀ Koiki Media nìkan ni.
Èmi tí mo sọ̀rọ̀ yìí, màá tó sọ díẹ̀. Mo lọ sí military, mo sórí ni mo ti ṣe exam tí mo jẹ́ military, torí bàbá tó bí mi mọ̀ pé oorun inú mi pọ̀. Ó dẹ̀ gbọ́, Ọlọ́run bless alágbára ni, Ọlọ́run bless ẹ̀, ó dẹ̀ ṣe wọ́n lé mi kúrò ní Kaduna ní NDA. Wọ́n ní mistake pé orúkọ mi kọ́. Gbogbo etí àwọn gbogbo Gani Adams ṣe yìí, ẹ gbogbo wa náà, kò sẹ́ni tí ò rìn bá tí ò rìn súnmọ́ ìbílẹ̀ tó yẹ ẹni tó máa kú kú. Èmi ti sọ kíní kan fún yín lórí ṣóńgbà yẹn ní pé kí n má sọ. Ṣe rí, ẹ má jọ, ẹ má jà parọ́para wa tó yẹ yín, ẹ má jà parọ́para. Kò sí olówó tó fẹ́ kú.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ọ̀rọ̀.
Ayé tó ń jọ jẹ́, ayé tó ń jọ fẹ́ kọ́ kù.
Ẹ máa gbọ́.
Mo ń gbọ́.
Ẹ máa gbọ́, Mr.
Ẹ bá mi tètè ṣe kíákíá torí àwọn tó ti fẹ́ pè.
Sọyẹ yìí, kò sí politician tó fẹ́ kú, kò dẹ̀ sí olówó tó bẹ lọ́hùn pé òun fẹ́ kú, kò dẹ̀ sí alágbára tó fẹ́ tó bẹ lọ́hùn pé kóun kú nídìí agbára tó ń wá yìí.
Ọmọ àlè ní power. Thank you very much, Lanre Lanre.
Táwọn sọyẹ yìí.
Àgbọ́yé. Torí àsìkò ni màá ní láti jẹ́ kẹ́ lọ, so màá kàn fún yín 30 seconds kẹ́kọ̀ọ́ fi close ẹ̀ so that kí n lè fẹ́ lómi láyè.
Ṣe nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mo ti text yín, reply, but Tẹ bá ti ṣe tó tán, tẹ bá ráyè, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp.
Ẹ má bínú, ẹ má bínú. Ó dà.
Èmi máa sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, ṣóye yín. Àwọn ọ̀pọ̀ àwọn èèyàn kan wà jẹ́ pé kò àwa náà ló adúpẹ́ fọlọ́run, ọmọ ti dàgbà, kí la tó ń wálé ayé tọ́lọ́run ò ṣe fún wa. But torí àwọn generation, incoming generation tó ń bọ̀, kí la fẹ́ fi lẹ̀?
Kíyà má tó wá jẹ wọ́n, kọ́mọ́ máa wo Denmark àti Netherlands torí àsìkò ni, ẹ̀gbọ́n mi.
Kí ni tí olówó ń wá? Kí ni tó wà bó kọ́ 30 kó kọ́ mansion tó tóbi jù lọ?
Thank you very much, Ajao.
Ẹ máa fi mọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀dì kan ló máa sùn mọ́jú.
Bẹ́ẹ̀ni, ọ̀dà màá jẹ́ kẹ́ lọ, ẹ̀gbọ́n mi, à sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ má bínú. Ẹ ṣe rí Yorùbá nation, ó ti kọjá báwọn èèyàn ṣe ń fojú àwọn ẹ̀rọ pé ẹ pé ọ̀rọ̀ Koiki Media lọ́rọ̀ Yorùbá. Nation ti kọjá yẹn. Bí màmá wa tó dẹ̀ pé lẹ́ẹ̀kan ṣe sọ, ẹ ní sùúrù, ẹ alàgbà wa tó ń pè ìjọ, mo fi tọwọ́ àti ọmọdé lẹ́nu, ẹ má bínú fún 30 seconds. Ẹ rí pé gbogbo ìgbà táwọn ẹ bá ń jáde, in tí chief ń sọ fún wọn ni pé ẹ má jà, ẹ má jà, ibi tíjà bá ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ máa bọ̀ nílé padà. So kò tí ì sọ pé kọjá. Gbogbo tó sì ń sọ so far ni pé ká má jà, ẹ má bà security jà. Kódà mo release statement lé lórí táwọn kan tún criticize wa pé chief ṣe máa sọ yẹn kẹ́ má bà security jà, pé kókò tí tó time yẹn. Inter ṣì ń fà yìí, a sì ń ṣe ní diplomacy ni. Diplomacy yẹn náà dẹ̀ la máa bá lọ for now, bí àṣà bàbá wa Professor Banji Akíntóyè. Ẹgbẹ́ òsókè, alàgbà tó ń pè, ìlú wo lélẹ̀? +41, mo rí nọ́mbà ilé rí, àbí +234 ni mo rí ẹ́. Ẹgbọ́n sókè dáadáa o, láì ní on crack, mo gbọ́ yín o. Ṣe lo earpiece ni?
Kúrọ̀lẹ́.
Ẹ̀hẹ́n, kí lẹ̀ ń lò tẹ́lẹ̀? Ẹ connect mọ́ mọ́tò ní àbí earpiece? Ẹ kúrọ̀lẹ́.
Ṣe rí ọ̀rọ̀ louis, tàbá ní pé ká mẹ́nu bà, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́.
Thank you, Molly AJ.
Bọ́ nǹkan tí èmi fẹ́ jẹ́ kí a ṣe ṣe ń gbọ́.
Thank you for the super chat. Mo ń gbọ́ yín sà.
Ṣe rí Gbogbo àwọn tí wọ́n rí change díẹ̀díẹ̀ fi ra data kéékèèké. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Alhaji yẹn tó ń sọ̀rọ̀ sí Mr Sunday Igboho, ẹjọ́ tí wọ́n kọ́, tí ó ti yé yín, ẹjọ́ wọn kọ́.
Àgbọ́yé sà.
Ṣe rí tí nǹkan bá máa da gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe mọ̀, ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ?
Àgbọ́yé sà.
Tí nǹkan bá máa da, èèyàn ò lè má rí ọmọ àlè tó máa ba nǹkan jẹ́ àbí tó máa yín sí lẹ́yìn láti jẹ́ pé kí nǹkan yẹn má jẹ́ kó ṣeé ṣe. Ó ti yé yín?
Àgbọ́yé.
Ṣe rí tí a mú sọ nígbà tí a ṣe protest lọ ní 2020, tí ta ṣe protest, tí protest yẹn kárí, Ọlọ́run ló fún wa ṣe ń gbà yẹn. Mo ń sọ ń gbà yẹn pé tí a bá continue kiri, a lè rírú ẹ̀ ṣe mọ́ láyé. Àwọn kan sọ pé rọ ni. Ìdí tí a fi lè rí ṣe ni pé, ṣe rí àwọn ìjọba wa, ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ?
Loud and clear.
Everybody ló ní àwọn àṣírí, everybody ní àwọn àṣírí kan lọ́wọ́ nípa àwọn ìjọba bọ́. Kò ń ṣe orí afẹ́fẹ́ láti máa sọ. Tó bá dẹ̀ yẹ ká sọ lórí afẹ́fẹ́ náà, a máa sọ. Tó ti ní. Ṣe rí ìdí tí a fi sọ pé a lè rí ṣe, ara àwọn èèyàn wa òun ló káṣọ sọ́rùn tí wọ́n dẹ̀ wá sí Lẹ́kí, tí wọ́n wá pààyàn bẹ̀ tán káṣọ sójà sọ́rùn. Ẹ́ níbẹ̀ èmi wà ń bẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn, mo mọ èèyàn bíi méjì sí mẹ́ta tó ti yé yín tó jẹ́ pé a lè point wọn, but immediately wọ́n sáré gbé wọn, wọ́n gbé wọn travel out, wọn ò jẹ́ kí everybody rí wọn ní Nàìjíríà mọ́.
Tẹ́mi ẹ̀ lọ.
So ó
Ṣé lára àwọn ẹ mo fẹ́ gbọ́ àárín yẹn dáadáa. Ṣé lára àwọn nǹkan fún tẹ̀rọ pé àwọn tó palẹ̀ ń sọ ni? So lára àwọn tó wá pààyàn lẹ́yìn sọ yìí nísìn tó wá tọ́lẹ̀
Lára àwọn tó wá síbẹ̀, lára àwọn tó wá síbẹ̀, Yorùbá tẹ̀lé wọn wá, tó ti yé yín? Lára àwọn tó wá síbẹ̀ ní àwọn tí àwa gangan tá à ń rí sojú bọ́. Ṣe rí àwọn àgbàlagbà máa ń pòwe pé tó bá tó àsìkò àti su fòrò àlà. Ọlọ́run nìkan la máa bẹ̀. Ọlọ́run nìkan la lè bẹ̀ kó jẹ́ pé ó máa bá wa tún ìlú ìṣe. Lóòótọ́, tó bá máa bá wa tún ṣe, kò ní sọ̀kalẹ̀ o, àwa náà la máa jà fúnra bọ̀. Ọlọ́run nìkan la máa bẹ̀ kó kún wa lọ́wọ́, kó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn olórí kan máa mọ̀ nínú ayé wọn pé nǹkan táwọn ń ṣe ò dáa. Àwọn oníjà kankan tá a lè dojú ẹ̀kọ́ wọn tá a fi lè win ní wọn, ṣé ń gbọ́?
Àgbọ́yé.
A ní ọ̀rọ̀ kankan tá a lè sọ tá a fi lè tán fi lè gbọ́ tiwa.
Oyè.
Torí ìlú bámú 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 ni mo yó wọn mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan àti senator o, àti president o, àti Àtọ̀nà
Lord is our shepherd. Yorùbá nation fear Gbogbo wọn pátápátá, gbogbo wọn. Àti actress, àti actor, àti artist, àti musician, àti gbogbo wọn.
Láìpẹ́ láì jìnnà, a fẹ́ jẹ́ kí Ọlọ́run dá àwọn aburú sínú ayé kálukú wọn lè kábàámọ̀ nǹkan tó ń ṣe.
Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Wọ́n á ní ká má sọ bẹ́ẹ̀, irọ́ lẹ pa, a máa sọ bẹ́ẹ̀.
Tá a bá wá rí, ẹ máa gbọ́, tá a bá wá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tàbí nínú obìnrin tó fẹ́ máa gbàbọ̀dè fún Alhaji Sunday, tó fẹ́ máa gbàbọ̀dè fún Mr Sunday Igboho, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bí òòrùn yìí ṣe ń lọ sópin, bí òòrùn tí ó ń ràn lónìí lónìí Sunday bó ṣe ń lọ sópin, ìgbésí ayé tiẹ̀ ló máa lọ sópin.
Àṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè.
Gba Ọlọ́run, ilé yàtà fẹ́ ṣe yìí, gbogbo ẹnikẹ́ni tó bá wà nídìí kí a má rí Yorùbá nation ṣe, tó bá wà nídìí ká má gbòmìnira, tó bá wà nídìí kí Nàìjíríà má dà, gbogbo nǹkan tó bá fi àárọ̀ rẹ̀ ṣe dalẹ́, kò sí kankan tó máa jèrè ńbẹ̀.
Not yet. Àṣẹ Èdùmàrè.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé. Àṣẹ gan ni. Àmín.
Bó ṣe jẹ́ nìyẹn, jẹ́ kí n fẹ́ lómi láàyè.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Látẹ̀kọ́ ẹ ṣe rí. Ok, mo fẹ́ gbé nọ́mbà yìí, +41. Ah, mo àmọ́ bí òun ló tún fẹ́ wọlé yìí. Mo ń rí ẹ̀gbọ́n mi Ọládọ̀tun, mo rí pé yìí náà fẹ́ wọlé. Call pọ̀ tó fẹ́ wọlé. Bí ọba ń wo gbogbo call tó fẹ́ wọlé yìí, tí gbogbo ẹ̀ ló wá lè wọlé ni, kò possible. A máa gbìyànjú náà ni. Ẹni tó bá lè ráyè wọlé, ẹni tó bá wọlé lénìí, ẹ wọlé nígbà míì. Ẹ ló caller. Ẹ ráyè wọlé, ẹ ráyè wọlé. Ó dáa, ó dáa. Ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣé o.
Yes ma.
Ọjà rí, ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ jọ, nǹkan tẹ̀mí dá sí ni pé fi ọ̀rọ̀ ọba Gani àbí gbogbo àwọn yẹn lè distract lásán ni. Ẹ jẹ́ ká wà focus.
Ká lọ síbi kókó ọ̀rọ̀ gangan.
Intimidation, bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe lè intimidate wa tó, a máa dé.
Ó ti late.
Àìsàn ètò ìyá náà àpá dàn rárá. Yorùbá nation ń dá.
Bẹ́ẹ̀ni.
Àlàáfíà ń
Àlàáfíà ló wà. Mo bá wọn sọ̀rọ̀ kí n tó bẹ̀rẹ̀ ètò, wọ́n ní máa kí gbogbo wa pé Yorùbá nation làwọn dúró lé lórí.
Ẹ bá wa kí wọn pé ara wọn kókókó tó
A máa le bí ata bí ọ̀tá ni lágbára Ọlọ́run.
Kúkú irú ẹ̀ máa Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ kẹ́ máa tẹnu mọ́ kinní kan.
Àmín, àmín, àmín. Kí ni ẹ máa?
Èmi ò mọ bí federal government tí wọ́n ti ń sọ pé wọ́n gbọ́ pé ẹnìkan ń stockpiling ní ammunition or gun, anything, wọ́n bá ti irú nǹkan tó kàn pé. So tẹ́ bá wá fẹ́ lọ sílé èèyàn, tẹ́ ẹ fẹ́ lọ bá a pé òkè a gbọ́ nǹkan báyìí, ṣé kóòtù kan ló máa fún yín ní search warrant?
Àwọn kan ìyẹn kan wrong.
Àlẹ́ ní tẹ́ fẹ́ lọ bá lé náà gbọ́dọ̀ wà ní ilé, a kì í ṣe fún náà. Ẹ́ fẹ́ lọ bá náà gbọ́dọ̀ wà lórí ìdúró, ẹ dẹ̀ máa kanlẹ̀kùn, kì í ṣe pé kẹ́ ẹ wá bí olè. Olè ló lè tẹ wá bí Kì í dẹ̀ DSS ló wà.
Armed robber ni.
Wọ́n kàn Problem ọ̀gbọ́n ìdásẹ́rì wọn tó kó pamọ́, àwọn náà kó uniform sí lọ́rùn tí wọ́n wá.
Machinery ni. Àwọn lọ́wọ́,
Because èèyàn kan tó reason tí ọpọlọ ẹ pé tí ò ń ṣe ẹran tí ò ní dàbí ẹranko, ó délé ẹ tí ẹ kíta life tó wà nínú room tó àwọn èèyàn tó wà nínú ilé, ilé táwọn èèyàn wà nínú ẹ, ẹ wá dojú bọkọ gbogbo ilé, ẹ bẹ̀rẹ̀ sí í gbogbo ilé tí ọ̀dẹ̀ ní we are not a fool.
Thank you very much, Samson.
Kì í ṣọ̀dẹ̀. Ẹ̀yin dédé yìnbọn yìnbọn yìnbọn, ẹ tún gé ọdọ, ẹ fi ọdọ, ẹ fi jálẹ̀kùn wọlé, ó lè nìyẹn náà, ẹ wá wọlé náà tán ní
Gbogbo burglary pátápátá, bẹ́ẹ̀ bá tẹ̀ tí gbọ́, gbogbo burglary wọ́n yọ, wọ́n wá pẹ̀lú tools gidi ni o, wọ́n yọ burglary gidi ni o, wọ́n fọ́ gbogbo burglary tó ń yọ burglary gidi.
Kí ló dé? Ẹ wá mú gbogbo property, owó iyebíye, láìsí pé wọ́n fowó tọ́ yín, ẹ wá yin gbogbo gíláàsì níbọn. Ṣé ẹ ti mọ̀ pé ẹ wá rọ̀ ní?
Assassination attempt ni.
Lọ́wọ́ ẹ kó gold, ẹ kó
Wọ́n gbé euro lọ, wọ́n gbé millions of naira lọ lọ́kó lọ, wọ́n declare yẹn.
Ẹ lè dá, ẹ tún gbà á, ẹ yìnbọn yìnbọn. Ṣé tí ẹ̀yin wọ́n ń parọ́ pé wọ́n yìnbọn ẹ̀yìn fi yìnbọn, ṣé tí àwọn méjì yẹn lásán yẹn, èyí tẹ̀ sọ pé ó yìnbọn ọmọ yín yẹn, tí wọ́n bá yìnbọn, ṣé wọ́n ní pa mẹ́wàá márùn-ún nínú yín lẹ̀?
Ẹ má dáhùn náà.
Wọ́n pa yín, kò sẹ́ni tó exchange ìbọn pẹ̀lú yín, ẹ̀ parọ́ ojúkorojú.
Kò sẹ́ni kankan tó exchange ìbọn, bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá pa ẹni ẹlẹ́ni nípakúpa. A fẹ́ rí òkú àwọn tó ń gbé lọ o.
Lágbára Ọlọ́run, aláti lókun yẹn, aláti ó wà important for forensic examination, aláti gbòkú yẹn. Ṣẹ́rí ṣẹ́tẹ̀rí, ẹni sùúrù màmá mi, ẹjọ́ torí Ọlọ́run. Ṣẹ́rí gbogbo ohun tá a bá máa fà lọ fà bọ̀, ṣẹ́rí òkú yẹn, yàtọ̀ sáwọn tá a mọ̀ pé a máa gbà wọ́n jáde, ẹ fọkàn balẹ̀, lágbára Ọlọ́run, àwọn lọ́ọ̀yà ń ṣiṣẹ́ lé lórí. But òkú yẹn, wọ́n láti fún wa ní òkú. Àwọn kan lókù òkú ò kì í ṣe ti government. Ẹ lè pààyàn sínú ilé èèyàn, kẹtù wá gbòkú yẹn lọ, kẹ wá jẹ́ pé government property. Báwo ni ẹ ṣe jẹ́ government property? Ah, anyway, ẹ máa sọ̀rọ̀ lọ, màmá mi.
Ṣé àwa nìkan òfin ṣiṣẹ́ fún ni? Ṣé àwa nìkan òfin ṣiṣẹ́ fún ni? Kí ni yẹn mú àwọn ọmọ ilé ẹ pa ìwú lọ? Ah, this is eléyìí ọjà agbára o. Àwọn eléyìí ò ṣe ìlú mọ́ o, kì í ṣe ìlú mọ́.
Ẹ àwọn kan ṣe wọ́n ṣe ń pè ní ìlú ni. Ẹ ṣé gan ni, màmá mi.
Torí mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ dìde o, wọ́n ti yí wa.
Torí Ti yí wa ká. Torí àsìkò ni màmá mi ti bá fún yín láyè sí, gbogbo wa ló ń ká lára lọ́tún lọ́sì, lọ́kùnrin lọ́bìnrin, lọ́mọdé lágbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ dúró tì fún ọ̀rọ̀ Yorùbá Nation. Ń ká gbogbo wa lára ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but ibi tá a fẹ́ lọ, orílẹ̀ lérí tá a fẹ́ lọ, tá à ń wò níwájú wa báyìí, oríṣiríṣi ni àwọn èèyàn á sọ pé kò ṣeé ṣe, but nígbà táwa dẹ̀ mọ̀ pé a ní Ọlọ́run lọ́dọ̀ tí à ń pè é tó ń jẹ́ wa, gẹ́gẹ́ bí ti àwọn oníṣẹ̀ṣe, wọn oníṣẹ̀ṣe làgbà, gẹ́gẹ́ bí àwọn ti Kìrìsìtẹ́nì tó ń pè lọ́tún lósì, àwọn kan wà lórí òkè, àwọn kan wà káàkiri àgbáyé, wọ́n wà nínú inú àwẹ̀ funfun lóríṣiríṣi, tó ń pe Ọlọ́run, tó ń bá sọ̀rọ̀ pé ṣé áá ṣé bó ṣe máa wò wá níran ni? Ṣé Ọlọ́run ṣe wá dá wa sáyé fún yàjẹ́ ni? Torí pé ẹlòmíì kan wà nù Nàìjíríà kò tẹ̀ understand. It's not about going to that church and be receiving sermon and then thinking that everything will just change. No! Aláti wá sọ fọlọ́run nísìnyí pé àsìkò ti tó ta fẹ́ kúrò nínú ìlú burúkú yìí. That's the message now from all the cubicles across each of the churches.
White garment ní yín ni. Ìta máa bá Ọlọ́run sọ ni pé àá ṣé Ọlọ́run ṣo ní káwa má ṣoríire láyé ni? Ṣó dìgbà tá a bá dé lóyìnbó la máa tó ṣoríire ni? Ọmọ jáde pẹ̀lú, mo rọ́mọ kan tán ló ṣẹ̀ṣẹ̀ tán ní UI, brilliant. Tẹ́ bá máa wá lọ́wọ́ bọ̀ nísìn, tó bá fún ní scholarship lọ sí ìlú òyìnbó báyìí, kò ní padà wá mọ́. Kí ló fẹ́ wá ṣe? Because there is no hope in the country. Àṣà àná sẹ́ni tí mo máa jí ọmọ kan ẹ ń fẹ́ sanwó school. I mean, for how long are we gonna be doing all that? It does not matter how brilliant you are, forget about that. Ìyẹn ò work ní Nàìjíríà. Forget ẹ fẹ́ sílẹ̀. Ẹrú Fúlàní ló máa ṣe. Tó o bá ṣẹrú Fúlàní, wàá ṣẹrú politician. Ìkànnì méjèèjì ni. The politician knows the tricks. That's why they move with money all over the place. Wọ́n máa ń gbówó rìn ní. Politician tó bá máa jáde bá, ó kéré ó pọ̀ jù lára ẹ̀, 5 million ní fún yẹn kan ní 5,000. Ó ti náà tó máa pín owó yẹn. Ibi tó bá dé, ibi tó bá mọ̀ pé wọ́n worth 1 million, á gbé 1 million síbẹ̀. Bàbá àlàyé, tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá, ẹnu gbẹ, gbíì. Ṣé life nìyẹn? No, is that a kind of life? Kò ń ṣe pé tá a bá gba Yorùbá nation, a máa máa ṣiṣẹ́ takuntakun ní, but à ń mọ̀ pé à ń build the society tiwa. And there's a lot of, mo ń wo movie kan, mo wá ń wo àwọn ilé yẹn. Ẹ̀yin tẹ́ wà ní South East, ẹ mọ gbogbo àwọn ilé gbàǹgbà gbàǹgbà yẹn. Ó rà pé inú ilé yẹn ló ti ṣe fíìmù yẹn. Ẹ rí pé àwọn ilé yẹn nísìn, tẹ́ bá dé gbogbo Old Kent Road, àwọn ilé tó wà lẹ́yìn yẹn, ní gbogbo ibi tí bus 78 máa ń gbà, ẹ rí pé wọ́n ti wó gbogbo ẹ̀tọ́ dànù dànù. Àwọn ilé bí ilé àǹjọ̀nú tó máa wọ bẹ̀ báyìí, tó bá kíáfù wá sọnù sínú bẹ̀. Èmi ò àṣà àwa náà dé bá, but state mélòó gan ní Ogun State compared to one state in America? Mélòó gan ní gbogbo Ogun State? Irú ọ̀rẹ́ mi àtàtà Adékúnlé, àwọn tó wà ní Texas. And we are talking about we have the largest bitumen. Mo tẹ fẹ́ máa gbọ́ yẹn, but àwọn kan ní ká máa dúpẹ́ pé ó tẹ̀ ẹ̀dá pé kọ́ máa ti touch ẹ̀, pé at least a bá gba Yorùbá nation. But some of the governors think that they are so smart and intelligent. Let's continue with one Nigeria. So ẹ̀yin á continue with one Nigeria. So tí wọ́n bá tó tún rí mi ṣe, wà wá lọ jókòó síbi kan, tó bá tẹ̀ jẹ́ senator mọ́, gbogbo owó tó wà lọ́wọ́ ẹ, ìwọ àtàwọn family ẹ, ẹ wá jọ máa gbádùn ẹ̀. Ẹ̀ẹ́n, àwa wà, àwọn kan wá wà nínú ìṣẹ́, ẹ̀ wá ní Kóìkì ní problem. Òyìnbó gan tó kó wa together, wọ́n mọ̀ pé kíní yẹn ò lè work. I will still review that the mistake of 1914. A sì máa ṣe topic yẹn lẹ́ẹ̀kan sí bí alọ́la. Bọ̀ ká máa rántí pé àwọn 12 kan wà ní ọ̀dọ̀ DSS tó kó wọn sí underground cells tí wọ́n lè mú, tí wọ́n lè jẹ, torí àmọ̀ bí wọ́n fún wọn lóúnjẹ náà. And their only offence kò ń ṣe pé torí wọ́n bá wọn nílé chief, their only offence is ní pé gbogbo wa ní àṣẹ Nàìjíríà mọ́. Nǹkan lé chief fún, nǹkan lé ẹ̀mí ẹ̀ fún nìyẹn, nǹkan lé fún gangan nìyẹn, nothing more than that. Nǹkan lé ẹ̀mí ẹ̀ fún nìyẹn, but Ọlọ́run ní òun ò ní fi ẹ̀mí ẹ̀ lé wọn lọ́wọ́. Forget about all this is wanted and all that. Let the legal, I don't want to go into all that because that is already being taken care by the legal team. But in tèmi máa sọ ni pé àsìkò díẹ̀ ló kù ni, díẹ̀ báyìí ló kù. We can't continue like this and allow the politicians to play with our life. Àwọn play politics. Ṣé politics ni tá à ń ṣe? You are playing politics with the North and not the North of the Hausa. We are playing politics with the Fulanis. Àwọn hate yẹn kankan, but what we are saying is ẹ jẹ́ ká dá dúró and let's see if àwọn náà lè develop. Ẹni tó bá wá fi máa ṣe pẹ̀lú Fúlàní àbí Haúsá, ó fẹ́ máa ra nǹkan kan lọ́wọ́ wọn ni. Ṣebí gbogbo alámọ̀ bá ṣe ń káàkiri àgbáyé, ta lọ́wọ́ àkọ́tà fẹ́ rà tá fẹ́ fi ṣòwò. But we see Nigerians now, hey, no, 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 èyí tẹ́ fẹ́ pín Nàìjíríà, ẹ shut up, we will fix. You cannot fix Nigeria, forget it. O lè máa ní mọ̀ ọ̀rànjú bẹ́ẹ̀ ni, o lè fix Nigeria. You can never fix Nigeria. It is unfixable. Forget about all the lies they're telling you. The white man knows Nigeria cannot be fixed. And Commissioner of Fulani nìkan, I have told you there are millions of countries, or not, I don't want to use country because it's not millions. There are millions of people sucking from this country called Nigeria. Ìwọ tó jọ́ ọmọ nílùú gan, ò tẹ̀ tí ò tí mu mùdùmùdù náà ẹ̀.
You have not tasted the mùdùmùdùn, the mùdùmùdùn tó wà nínú Nàìjíríà. So ìjọ wo ló fẹ́ jẹ mùdùmùdùn? Ìwọ tó ti pé 40 years, you are 40 years, o sì wà l'under parent ẹ, o tí mọ bí life ẹ ṣe fẹ́ bẹ̀rẹ̀. O wá bímọ nísìn, wàá máa wọ́ nǹkó ẹ kan tó wà nílùú òyìnbó kó wá bẹ́ẹ̀ ṣe ìkómọ, kó sanwó ẹran tẹ máa fi ṣe súná. Do you know that pé báwọn èèyàn bá kú nílùú òyìnbó, wọ́n fún wọn ní owó tó máa fi sìn òkú yẹn? Òkú kan ló wá gbé lọ nísìn, àníkẹ́ fún wa lókù padà, ẹ fún wa lókù, òkú wà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Kí ni gọ́ọ̀mẹ̀ntì ń fòkú ṣe? If you need help, you have to go to your senator or your governor or your local government chairman. Ah, ní help tàbí fún yàn kan níbí báyìí. Whoever is putting that "I need help, I need help" on YouTube. O bá rówó ra data, o dá mi pé o wà òkè díẹ̀ nìyẹn. So if you need help, you can go to your local government chairman and let them give you help. And everybody is living in denial because you see people put 10, 10, 10 second video, ó wá ń jó, ó ń jó, ó ń jó, ó wá ní viewers 300 million. You don't have to do all that. Oh yes, àwọn kan fi make owó lóòótọ́, but we are talking about having an industry, having a society, having a country that works for you, a country that plans your life. Oh, mọ̀ pé àwọn UK, American kankan, wọ́n plan life àwọn ọmọ wọn ni. Wọ́n plan life fáwọn ọmọ wọn. But àwa jókòó nísìnyí, à ń parọ́, olúkálukú ń parọ́ fúnra wa. We are all deceiving ourselves. Everybody, gbogbo wa pátápátá, because tá a bá deceive ara wa ni, ó yẹ ká tẹ̀ tí bá wọn fa wàhálà yìí ti pẹ́. Kò ní sílẹ̀ ká máa fa wàhálà yẹn, but àsìkò tí tó nígbà yẹn ni. Ẹ wo irú àwọn ẹ̀gbọ́n tó pè lẹ́ẹ̀kan yẹn, àwọn kan náà ti ṣe politics náà, àbọ̀ tẹ̀ kúkú ṣe politics anyway. Ẹ lè sọ pé mo ṣe politics ní Nàìjíríà, mo mọ̀ ń pa PDP, mo mọ̀ ń pa APC. I'm not a membership carrier of any one of them. But we were holding them accountable. Ah, ah, a fixed hospital. How can you have a general hospital kò sí oxygen? Ẹ mọ̀ tó mi pé, and we have all these things as natural resources, yet kò sí oxygen ní hospital. And you say you are living in Lagos. Tó bá sick nísìn, tó bá gbọ́mọ ẹ dé Mercy Hospital àbí Lagos Maternity àbí wherever nínú Lagos ń bẹ̀, wọ́n ò lè tọ́jú ẹ̀mọ́ ẹ tó wà tó bá gbé débẹ̀. And everybody is just waking up every day. A kàn ń sùn, à ń jí. Ẹni tó bá ráyè sá lọ, á send on. But àwọn tó wà lọ́hùn yẹn, iṣẹ́ ni gbogbo wa ń ṣe. Ṣé èmi náà ṣiṣẹ́ lọ́hùn ni? Èmi náà ti ṣiṣẹ́ lọ́hùn. Mo serve Queen for 20 years ni, èmi náà sanwó fún un. But now, n tá àǹfààní sí ni pé ẹ jẹ́ ká jọ dúró. Èmi ẹ lè má look, o lè má like idea tèmi, ìyẹn matter. Ìwọ náà set up idea tiẹ̀, ẹ máa jọ gbé, kájọ máa gbé, káwá jọ pàdé lókè. Èmi mọ bí tèmi fẹ́ mú nínú Nàìjíríà. And I say it, ah, ní selection. Àwọn kan fẹ́ mọ níta fẹ́ ẹ̀yin ọ̀fìn yẹn sílẹ̀. Ah, ní selection. I will keep saying that. Ẹ̀yin Koiki máa sọ nípa ní selection. Ẹ̀ wọ́n ti ń pín voters card, ẹ̀yin ẹ̀fìn yẹn sílẹ̀. Ẹ̀yin ò ní láti béèrè lọ́wọ́ èmi sọ pé à ní selection. Tá a bá máa selection, ẹ̀ bí 2023 ń bọ̀, kọ́lọ́n kó dá ẹ̀mí sí fún gbogbo wa. Bí àwọn ọlọ́ni Nàìjíríà ni, bí àwa la nílẹ̀ ni, àsìkò yẹn ń bọ̀ fún gbogbo wa. Sẹ́yìn máa sọ pé ẹ torí pé ẹ ti ń sọ pé àní selection, ó fẹ́ dógun sílẹ̀, ìyẹn ló wá fa gbogbo wàhálà ti wà tẹ́lẹ̀. Wọ́n ti ń fa wàhálà yẹn bọ̀ káwa tó dìde. Àwa náà fọwọ́ kún wọn ni. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ Comrade Victor Taiwo, kò ní opportunity táwa ní nísìn because àwa ti fi social media, a ti fi break brain, a ti fi break Lai Muhammed. Kò rọ́nà ṣe sí. If Lai Muhammed has the means, irú àwa báyìí nísìn, ó máa break gbogbo bones wa ni pé ah ah, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. I have people sitting down watching all over the world. Àwọn náà ń gbọ́, wọ́n ń gbọ́ ní governors, wọ́n ń gbọ́ ní Aso Rock, wọ́n mọ̀ pé sẹ́ a máa máa tú àṣírí wọn. Bí èmi ṣe ń sọ, Máyégún sọ, bí Máyégún ṣe ń sọ, gbogbo platform ń sọ. We cannot continue saying it and then you think people ẹ fi pa àwọn èèyàn stupid ni. Ẹ yọ history kúrò nínú curriculum wa. Àwa wá ń sọ fáwọn èèyàn nísìnyí pé the mistake of 1914, it was the reason why a ṣe wà nínú ibi tá a wà báyìí nísìn. A ní oko, àwọn ènìyàn lọ sóko mọ́. Bó bá gbin àgbàdo, ẹ̀fẹ̀ màálù máa jẹ gbogbo ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó máa lọ hold responsible láti gba compensation lọ́wọ́ ẹ̀. Irú life wo nìyẹn ti dànù? Government máa máa bẹ̀ wọ́n ni. The government will plead with them, but it is not in Nigeria where government prefer putting his cattle rear and having AK-47 and moving around and ready to kill. And as at yesterday, a youth leader was killed. So eléyìí ń ṣe pé ẹ Koiki ń fabricate a youth leader. Ẹ lọ sórí Yomi Hamzat, ẹ lọ sórí platform wa, mo ti rebroadcast ẹ. Ó wà ń bẹ̀. Àná alánà wọ́n pa youth leader kan ní Ọ̀yọ́ State.
Ṣé no, ṣé is that the kind of life tọ́lọ́ ní ká wá sáyé fún ni? So when we are saying it, we are trying to wake everybody's mind, conscious mind ni. And astrologically, ilé ayé máa shift, kò lè wà títí lọ́dọ̀ lòyìnbó nìkan. Ẹ forget it. Tẹ́ bá rò pé òyìnbó nìkan ló máa ní opportunity láyé, no. Mo wo one of, I don't want to mention his name, very popular with the UK Nigerian community. I post a lot of my posts on LinkedIn because èmi fi ń yá àwọn òyìnbó tó wà lórí LinkedIn tó ń tẹ̀lé mi pé Nàìjíríà tẹ̀yìn invest sí yẹn, a máa pín o. Tẹ́ ẹ̀ báyìí tí mọ̀ kẹ́yà tètè mọ̀ pé a máa pín. So if you go on my LinkedIn every day, mo make sure pé mo ń post sínú ẹ̀. Bí ṣe ń post sórí Twitter, mo ń lọ sórí Instagram. So it's not about Facebook nìkan, because I want them to know. Mo wá rí kan náà àwọn community leader wa ní UK, I'm not gonna mention his name. Ó wá wà happy, ó wà excited pé Richard Branson ó ń lọ sí space láìpẹ́ yìí. Mo tún wo ti àwọn Russia, àwọn yẹn fẹ́ lọ act movie. Àwa sì ń sọ pé ebi ń pa wá, ìyà ń jẹ wá. Russia, àwọn actors wọn àtàwọn actress kan, wọ́n ń lọ sí space, wọ́n lọ fi act movie. Don't you even understand the magnitude of that? And we sit down here, we have all the resources, and those resources have never worked for you and me, regardless of your brain. Your brain is not working now. Your brain is not going to work because they don't want that brain to work. And that is why we are saying we have the opportunity now. Àwọn náà ti dẹ̀ ti sọ fún àwọn governor yín, forget about ẹ̀ pa máa gbé presidency wá sí south. It's not going to happen. You might not like it. You might love Nigeria to your fullest. We are saying now, forget about that. Denmark, Netherlands, all these small, small countries, how are they surviving with the little resources that they have? How are they surviving? Nigeria is moving backwards while other countries are moving forward with full force. Mo ń wo China. Because of the Yoruba movement, Koiki Media have restricted a lot of our posts, focusing only on the Yoruba movement. And next, on the 21st of this month, there will be a massive protest at Downing Street. You need to be there. Ẹ gbàyè níjọ́ yẹn. Then people are also saying that we should have 3 days. Ká lọ sùn síbẹ̀. Ká máa jí, ká máa sùn síbẹ̀. Kọ́ mọ̀ pé yes, àṣeré sẹ̀. Èmi ready. Ẹ jẹ́ kí èmi padà dé. A lọ máa sùn síwájú bẹ̀, ibẹ̀ láti máa sùn, ibẹ̀ láti máa jẹun. Àwọn kan máa gbóúnjẹ wá fún wa lálẹ́, wọ́n máa gbóúnjẹ wá fún wa láàárọ̀, but àwa máa sùn síbẹ̀ 3 days, 3 days. Ìgbà tẹ́mi dé UK, àwọn máa kan sùn síwájú parliament yẹn for more so many years. Wọ́n lé títí títí, wọ́n lọ gba court injunction, wọ́n fi lé títí. But ẹ jẹ́ ká sacrifice. Tí UK bá náà wọ́n ní gbọ́, àwa náà máa jẹ́ kọ́ mọ̀ pàfẹ́ ànígbà. Èdè ń sọ̀rọ̀ Koiki nìkan. Tí UK bá náà wọ́n ní gbọ́, àwa náà máa sọ pé ànígbà. We must give all the support, not just for Chief Sunday Igboho alone, but we must give support for ourselves. Oh yes, some people are so comfortable. Kí ni kan pẹ̀lú Yorùbá nation ẹni wọn kàn kí ni kan. No, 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 no. At exactly 5 o'clock, I will bring the broadcast to an end. I'm not going to take calls so that we can wind it down. I said, can go there for 3 days. Ẹni tó bá dẹ̀ fi sáré lọ sílé bí wọ́n fẹ́ lọ wẹ̀ ni, á lọ. Àwọn tó bá wà nítòsí, bóde yẹ pé a máa gbalé kan ni, tó yẹ pé a máa kọ́ ọ́ máa lọ máa fi wẹ̀ ni, we can do it. A gbalé kan sí area yẹn just for that 3 days. A gba Airbnb, a gba sí area yẹn gangan tó máa jẹ́ walking distance. Ẹni fẹ́ lo toilet, ẹni fẹ́ ṣanra, á lọ síbẹ̀. Ẹni bá fẹ́ sùn tó yẹ pé àwa kan á máa sùn síta níwájú bẹ̀, wọ́n á máa bí wá pé kí ló ń ṣe wá, máa sọ. A fẹ́ kúrò nínú Nàìjíríà. The genocide is becoming too much for us. It's unbearable. A gba Airbnb, a gba bíi mẹ́ta kan. That's another opinion. A gba Airbnb and we will do so across the world. Kò ń ṣe pé ní UK nìkan, wá ṣe ní Germany, wá ṣe lamẹ́ríkà. A máa fàyè sílẹ̀ ní, a máa fi àyè sílẹ̀. Àwọn kan béèrè rẹ báwo ẹni kò ní ṣe election, but wọ́n ń ṣe gbogbo ètò election. Ẹ jẹ́ kó máa ṣètò lọ. Somebody is even suggesting one month. Ẹ jẹ́ ká tẹ̀sí kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 3 days. From 3 days, a lè extend it. A dẹ̀ máa rotate ẹ̀. Tó bá jẹ́ one month ni, à rotate ẹ̀. Kò ń ṣe dandan ní kẹ́ tó bá jẹ́ one night ló lè sùn, wà wá sùn one night. Ṣé bá ń lọ sí.
kejì mọ́ bẹ́ẹ̀. Gbogbo wa la ti lọ sí party tó jẹ́ pé ìjọ́ kejì la máa lé. Tó bá ti lọ party yẹn láti bí ká tẹ̀sán pé bí aago 9, ó dàárọ̀ kó tó lọ lé. Ní UK ń bẹ̀ náà lẹ ti lọ. Àgbàlagbà ò lè wálé, ọmọdé ò lè wálé. Tó bá láyà, ìwọ náà, àwọn ọmọ ẹ kó wá sí Nàìjíríà, kó wá ṣọlídé, kó má kẹ́mi sókè. Tó bá di summer táwọn ọmọ ẹ fi gbọ́lódé ní in another 2 weeks, ìwọ ra ticket kó ní káwọn ọmọ ẹ máa bọ̀ ní Nàìjíríà, kó wá rán wọn lọ sí ìlú ẹ. Má dùn kó dó sèkó, má ní kó dó sèkó, kó wá ní kó rán lọ, kó wá wọ mọ́tò, kó wá lọ sí. Oh, you cannot do it. Everybody knows that we cannot. So why are we deceiving ourselves? So for how long do we continue like that? Ẹlòmíì ti lọ́mọ tó ti pé 10 years, ẹlòmíì ti lọ́mọ tó ti pé 14 years, ẹlòmíì ti ní adult, ẹlòmíì ti lọ́mọ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn ọmọ yẹn lè ní passion lóòótọ́. The children, I mean our youth, they can love Nigeria because of all these artists, this, àwọn it's more than that. But a dúpẹ́ nísìnyí pé some of our children are also now waking up because wọ́n mọ̀ pé wọ́n ti mess up so many things. Ṣé òyìnbó, the whites have distorted so much history about us. Gbogbo history wa ló ti jóná, wọ́n ti sàn mí nù, wọ́n ti yá, wọ́n ti burn it. They know more than us. Wọ́n lè mọ̀ pé tí Yorùbá bá dá dúró, a máa ní àwa la máa jẹ ìmọ́lẹ̀. How can UK tó pé 70 million or 75, àwọn ọlọ́mọ máa determine ẹ máa ṣù sí bíbà, ẹ máa yàgbẹ́ sí bíbà, bíbà ẹ máa tọ̀ sí bíbà la máa fún yín lówó sí? Mélòó gan ni UK? Mélòó gan ni UK? But they kept every one of us in danger. They kept everybody in danger. Tí wọ́n bá ní àyà, ra ticket, kó sọ pé Kóìkì irọ́ ló ń pa, ra ticket, àwọn ọmọ èèyàn nígbẹ́ gbọ́lídé. Ra ticket, ìwọ ò ní láti wá, ìwọ ra ticket fún wọn as an adult, kó fi wọn sórí flight, kó wá ní kó tó bá dé kó wọ mọ́tò, kó wá gbé, kó máa lọ ìlú ẹ. Pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, wà lọ́ máa wọ́wọ́ ransom ni. O rò pé Fúlàní kíá ni? Tó bá kì í mọ́lẹ̀, tó bá tẹ̀ lọ́jọ́ obìnrin lásán, tó bá kì í mọ́lẹ̀, ìwọ náà, ìwọ gan wọn mọ tó máa ṣẹlẹ̀. You can't, but you can send your children to Europe country with "I'm on my way to Spain." "Okay, when you get there, call me." Jẹ́ kó sọ bẹ́ẹ̀ fún ẹ. Tó bá pè ẹ́ pé dáa, ó máa kọ́kọ́ pè ní kí ló ń lọ ṣe? My friend wants to get married. Ah, ó lè má padà mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àìmọye àwọn tó ti wá sílé for 2 days. Ẹ rántí àwọn family kan tó wá. I know the family very well through another uncle. Wọ́n kọ̀ wá sin màmá wọn ni. They got caught up with the fire láàrin ṣé Lagos Ìbàdàn expressway burúkú yẹn náà. Ọlọ́run ló máa ń dọ̀nù tó ṣe síbẹ̀ yẹn. Iná lè má jó níbẹ̀ yẹn ṣáá ni. Tanker fire, kìíní kan fire, wọ́n jóná mọ́nu mọ́tò ni. They were only able to find them because they kept their British passport in a safe kíní ẹ̀ ó ti jóná tán, but they were mọ̀ British nígbà tó ṣáà ti rí code kékeré kan lọ́ fi trace wọn, wọ́n rí body. So everybody lives in denial. Kò mí ìpè torí o ní American passport, o ní American. Do you know what Thailand is? Crime wà ní Thailand, but kò sí, kò pọ̀ bí wọ́n dá, wọ́n máa wá ẹni tó pààyàn ni. Do you know how many white people travel to Thailand? Ẹ lọ Google ẹ̀. Àwọn ọmọ yẹn tó bá ti ní pẹ̀ Thailand ló ń lọ because wọ́n mọ̀ pé táwọn bá wà ní Thailand, táwọn bá sọnù, wọ́n máa wá wọn. Àìmọye àwọn tó sọnù nísìn, government wá wọn. Government is not looking for anybody. The government is too busy. The shit up politicians are too busy. They are not interested, and they will label somebody like Sunday Igboho as wanted. The legal team are dealing with that. I don't want to go into too much details of that, but eléyìí tí gbogbo àjọ kó sí is fire to fire. Àwọn ò ní gbà àdẹ̀ ní dákẹ́, ẹ̀ẹ́dẹ̀ lè stop wa ká má sọ̀rọ̀. 9 minutes before the end of the broadcast, 11th of July 2021. Ẹ má bínú gbogbo ẹni tí fún díkan ìdíkejì ẹ ráyè wọlé lénìí. You will definitely have time for that. So let us ẹ tẹ̀ jókòó ká review it together for a few seconds. Can I truly ṣé kan tí Koiki sọ yìí tó make sense? Holiday ń bọ̀ nísìn, o ní owó lọ́wọ́, o ti kọ́lé sí Nàìjíríà, o ò lè wálé. No, ẹ understand nǹkan tó mean ni. O ní owó, o ń ṣiṣẹ́, o ti wà nílùú òyìnbó ọdún kan, ọdún 2, doesn't matter, but Ọlọ́run kẹ́ ẹ, o wá ti ra bẹ́ẹ̀ bungalow, o ra apartment kan, o wá lè wálé láti wá sunbẹ̀. Ẹlòmíì máa wálé, Poverty ni òun sá fún family is poverty. Kí ló ń wá sílé fún tó ń sá fún family? Is poverty. Forget it. Kò ń ṣe pé àjẹ́ ogun àjẹ́ kankan ẹ̀ ogun àjẹ́ òṣìwò, ogun àjẹ́, ogun oṣù is all lies. Gbogbo ọ̀rọ̀ tó ti pa fún wa láti kékeré nìyẹn. Ogun oṣù gbogbo àtẹ̀pá is all lies, bloody lies. Poverty elevation ló ń jẹ́ kó máa sá fún family ẹ̀ tó bá wá sílé, torí ó mọ̀ pé gbogbo burden yẹn máa gbé sí ẹ lọ́rùn ni. But kò necessary. Ìwọ ṣe máa sá fún family ẹ̀ tó bá fi lọ kí wọn ní Manchester nísìn? Àìmọye àwọn èèyàn nísìn, ọmọ mi máa wá ní ẹ̀ṣẹ́ máa wà ń lé ẹ̀wọ̀n kọ́lédé wà. Ẹlòmíì bí for whatever reason, ó fẹ́ fi time yẹn fi ṣiṣẹ́, kò dẹ̀ fẹ́ káwọn ọmọ yẹn disturb òun. Ṣé kí n rán àwọn ọmọ yẹn wá sọ́dọ̀ yín ẹ ní Liverpool? Ẹ̀hẹ́n, ò ní ra gàrí lọ fún wọn. Oúnjẹ mélòó ló fẹ́ jẹ tó bá débẹ̀? Wọ́n kàn máa ṣeré wọn ni. Wọ́n dẹ̀ ti wà lórí game, YouTube, wọ́n máa wà lórí iPad, basic things. Àwọn ọmọ yẹn ń pè wá, wọ́n máa ní àwọn phone àwọn bàjẹ́ kíní. Everything is fake, fake. Ìlú tó ní health and safety, kò ní safety system kankan, no safety system, and you think I'm the problem? Koiki ní problem gbogbo wa. No safety system. Few minutes more before we bring the broadcast to an end. And you think the politicians are ready to solve all this problem? They are not interested. Kó fọbìnrin kó fúnyàn kan lóyún níbẹ̀ yẹn, kó ṣe jàǹbá ẹ̀ tó fi pa ẹ bá lọ mú ẹ̀ ń tọ́lọ́wọ̀n bá dẹ̀ tí pa ẹ̀ lè pa. Ẹ̀ tí Ọlọ́run ò bá ẹ̀ tí pa, ẹ̀ lè pa. Kò ń ṣe pé oògùn àbí ẹn tí Ọlọ́run ò bá ẹ̀ tí pa, irọ́ lẹ pa, ẹ̀ lè pa, ẹ̀ lè pa bàbá wa ti Sunday Igboho, irọ́ lẹ pa. And àwa kan dúró, I say it, mo dúró, mo dúró tìtàn ni, kò ń ṣe tẹnu, kò ń ṣe pé torí mo wá jókòó sí Nàìjíríà fún gbà. Thank you very much, Boye Talks. In civilized society, ẹni sọ fẹ́ ka comment here. In civilized society, the NAS will investigate the Buhari government for the use of foreign machinery to attack the home of Igboho. But the question is, if we leave it like this, àwọn kan ní tí bá tẹ̀ ń gbọ́ the other guy yẹn tó máa ń. PDP during their time open the vault, one hour PDP loyalist PDP ní gbogbo ọba tẹ̀ ń sọ gbogbo political party tẹ bá tẹ̀ wá tẹ̀ sọ pé AAC nísìn pé ok, àbí AAC máa ní ok, àbí àti Sowore, mo like Sowore, PDP wá gẹ́gẹ́ bí party. They are all 419, they are all 419. Bàbá in táwọn people yẹn ti commit 419. Àwọn kan conservative Yorùbá, àwọn kan lè ń jẹ́ gbogbo nonsense yẹn. So ṣé Haúsá máa wá fún ẹ ní pẹ̀lú bó ṣe ń bá lọ yìí? Ah, ìjà yẹn máa wò. Ṣe èmi sì sọ pé kò ní selection bí ìjà yẹn gan láàrin ara wọn lọ́ọ́ ti máa bẹ̀rẹ̀ ẹ̀. Ṣe báwọn ti release communique, Haúsá ní kò ní da fún wọn. Ṣége banza ni. And somebody sit down and then you talk nonsense. Once again, Chief Sunday Igboho says Yoruba nation no going back. Confirm. We appreciate every single one of you. Let us continue to remember that 12 Yorubas, sons and daughters, are being held right on the ground cell for nothing more than pé we are not interested in Nigeria. They are not criminals. They are not bandits. They have not stolen anything from the federal government. We have ẹ mọye owó táwọn kan ti yá lọ́wọ́ bank ìlú yìí. Oh my God. Thank you very much, Timmy Faji, for the super chat. If you know stolen money, wọ́n kàn gbé sínú air condition until tí termite máa fi jẹ gbogbo ẹ̀ dànù. Àwọn ọ̀kẹ́ selfish. If truly they were going to fix Nigeria, that should have been done about 40 years ago with all the brains that we have among every different tribes. But they are not interested to fix Nigeria. They are more interested with our land. Indian ní ó ní more weight ní Nàìjíríà. Ẹ lọ bọ́ ṣe, ẹ wo bọ́ ṣe ń ṣe àwọn ọmọ Nàìjíríà ní Indian. Ẹ lọ sí ìlú Péjú, ẹ wọ àwọn Indian, àwọn yẹn wá jọba. Pakistan, àwọn ìlú jágbajàgba. Indian, àwọn ìlú tó ní mercy fáwọn ọmọ Nigerians tó wà níbẹ̀.
Ṣèbí àwọn gbogbo àwọn UK, England, àwọn ẹ̀dẹ̀ sì ní wọ́n sì ń fi law díẹ̀ díẹ̀, wọ́n ti fi tù wá lójú. Dúdú náà ní right. Irọ́ náà ni o. Ìwọ lọ apply fún iṣẹ́ pẹ̀lú MI5, tó bá ti wo gbogbo profile ẹ̀ báyìí pé origin ẹ̀ kò ń ṣe lára wọn, wọ́n gbà ìdànù ni. And everybody is living in denial, smelling garlic. Ẹ lọ sílùú péjú, Indian ní more weight ju wọ́ lọ. Ìwọ ọmọ Nàìjíríà, ìwọ jókòó ń sọ pé èmi àwa ni problem. Ìwọ ọmọ Nàìjíríà, oní first class, first class. Òmò tó ń pè ní first class ní ọpọlọ ẹ, ọpọlọ Ọlọ́run fún ẹ ní ọpọlọ tó dání. Ìwọ ṣẹ̀ tó wá ń ṣerú lábẹ́ Indian nínú ìlú ẹ, ara ò dẹ̀ fìẹ́. We are not gonna back down. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí a jọ farabalẹ̀, tí a jọ bẹ̀rẹ̀ ètò yẹn. It's not easy sitting down for a very long time. Indian kwashiorkor in 1970. You are right. In Chinese, àwọn yẹn tẹ, àwọn yẹn má tẹ Chinese. Nigeria is owing China $3.2 billion. Go and check it out. Our debt is 30 trillion. Ẹlòmíì ò tẹ̀, each one of us is owing the world ₦217,000. Ẹlòmíì tó máa fi kú kò lè rí ₦217,000 yẹn. Kò ń ṣèpè. Àwa jókòó, àwọn èèyàn jókòó sí barbershop, a máa wọ́n máa. Thank you very much, Wasilat Omotosho. I stand with Oloye Adeyemo Igboho 1000%. Thank you very much for the super chat. Donate to Koiki Media. Ìyẹn lọ fi gbọ́ àbí? Wọ́n ní wàhálà ní bọ̀bọ̀ yìí. Yes, it's media. You have to support the media so that we can continue to do the work we love to do more. I stand with Chief Sunday Igboho. Yes, support us. Continue to support us so that we can also do more as well from the platforms. On a sad note, Olayomi Koiki Facebook has now officially been deactivated by Facebook for whatever reason, I don't know. So we only have the Koiki Media. Koiki Oduduwa page will be back. We have this 30 days ban on it. I think we have about 4 days left. So if anybody, tẹ́ bá ń gbọ́ mi nísìnyí, be careful. Some of them are doing it to analyze the program. Some of them, criticism is part of it. But some of them also to give you headache. 3 hours we've done already. I think that is more than enough for today. Support us as a platform, is a media organization, and we will continue to ask for that support all the time. I'm not afraid or scared to say that. Pé I'm doing a program, support Koiki Media, bí a torí gbogbo tó ń sọ, no, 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 no. Gbogbo yín lẹ́ ń dáwó fún BBC. Tó o bá san TV license nílùú òyìnbó, oh, you know what you can get. Go to Guardian, they all ask for support. I'm a media organization and I'll continue to seek your support. Yes, people will say, "What do you need it for?" Oh, yes, so that I can run the bills. Oh, yes, so that we can do so many things. Those support is also helping as well. So that I don't have to even think about the monetary part of it, so that I can remain focused and do what we have to do as well. And on that note, from this end, I do appreciate every one of you, my fathers, my mother. If you haven't got through to call today, please, next time you will definitely get through as well. Thank you very much to everyone on the YouTube. We have quite a lot of people watching, even though only 366 of you for another visitation at the DSS office in Abuja. And now remember that the Almighty God saved our father, Chief Sunday Adeyemo, aka Igboho Òòṣà. Ó ní kí n máa kí yín láìpẹ́ láì jìnnà, ilẹ̀ ìlérí tí gbogbo àjọ ń fà yìí, a máa débẹ̀, no going back. And on that note, we play the anthem, 2 minutes past, and I say have a very good afternoon. Those of you that are trying to call me, give it more time. Please do not call after the broadcast straight away so that I can take a bit of time to relax as well. But I'm sure I will catch up with some of your calls and your messages. If I haven't read the message, just assume that I have not read it. If I've read it, I will respond to it. Some of the messages as at 1st of July, I'm still replying to it as well. This is the anthem and this is the closing remark. I say thank you very much to my family for staying very close with me. And likewise, the Chief Sunday Igboho's family for staying close with him as well. We appreciate you all. We appreciate all his team.
that are working tirelessly. We appreciate Professor Banji Akintoye. We appreciate all the different organizations that are working tirelessly day and night for the progress of the Yoruba nation as well. Likewise, I won't go without appreciating my mother. I say thank you very much for standing with me. Wale Walata, thank you very much as well. Bye for now.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára.